Ó dé, ọba aládé wúrà dé. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ó fi rọ̀ mí lọ́rùn. Ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ó ṣe mí lógo nínú rẹ̀. Ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ó jẹ́ agbára fún mi. Àní ọ̀sẹ̀ mìíràn tó tán tó ń wọ̀ lọ pẹ̀lú agbára rẹ tún ni. Ìwọ tó wá dá mi láre ju tọ̀sẹ̀ lọ nínú ọ̀sẹ̀ yìí. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èmi yìn ọ́ Ọlọ́run àánú, mo yìn ọ́ Ọlọ́run lórí ọ̀fẹ́, mo yìn ọ́ aláṣepé mẹ́ta ní ọ̀kan, wípé ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ìwọ bá mi rìnrìn àjò yẹn pẹ̀lú agbára rẹ. Ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ìwọ ṣe mí lógo nínú rẹ. Ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ìwọ dá mi láre nínú rẹ. Ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ìwọ bùkún mi nínú rẹ. Ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ìwọ gbé mi ró, ìwọ gbé mi ga. Ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ìwọ fi gbogbo ọjọ́ kọ̀ọ̀kan, wákàtí kọ̀ọ̀kan, ìṣẹ́jú kọ̀ọ̀kan, òfin sóore, òfin sóore àti agbára sínú ayé mi. Ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ìwọ jẹ́ Alpha àti Omega nínú gbogbo pátá. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ìwọ náà ló tó fún mi ní agbára tó kún láti rí ọjọ́ tuntun gbẹ̀ nínú rẹ̀. Ìjẹ́pẹ́ pẹ̀lú agbára ńlá rẹ̀ àtàdúrà tó fẹ́ tó ga jùlọ, ìwọ tó mú mi jáde nínú ẹ̀wọ̀ ní ọ̀sẹ̀ tuntun mìíràn lọ, láti lọ ṣe rere, láti rógolo, láti tayọ, láti gbilẹ̀, láti lékè, àì láti mọ jẹ́ orí sáájú ọ̀sẹ̀ yìí lọ nínú ọ̀sẹ̀ tuntun àwọn ọ̀rọ̀. Olúwa, ògo ni forúkọ rẹ. Mímọ́, mímọ́, mímọ́ ológo jùlọ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìpadà sọ́dọ̀ mọ́ lóore, àì fún gbogbo àṣepọ̀ oore tó ń ṣe láyé mi, èyí tó tẹ̀síwájú láti mọ ṣe. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn fún àṣẹ agbára àti ẹgbẹ́ tó tún sọ̀kalẹ̀ ní àkọ́tún. Ògo, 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 ògo yẹn láti pẹ́ ní forúkọ rẹ, ìyá àtọpẹ́ ní forúkọ rẹ, tí àìlè bẹ́ẹ̀ mọ ìgbéga tí mo yẹ orúkọ ògo, òṣì ọba àwọn ọba, aláàánú mi, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Joshua orí 3, a kà ẹsẹ̀ 7 péré. Ìwé Joshua orí 3 ẹsẹ̀ 7. Olúwa sì wí fún Joshua pé, ní òní yìí ni èmi yóò bẹ̀rẹ̀ sí gbé ọ ga ní ojú gbogbo Ísírẹ́lì, kí wọn kí ó lè mọ̀ pé gẹ́gẹ́ bí mo ti wà pẹ̀lú Mósè, bẹ́ẹ̀ ni èmi ó wà pẹ̀lú rẹ. Orí ọ̀rọ̀ wa fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí, èyí tí òní jẹ́ ọjọ́ tó gbẹ̀yìn nínú rẹ̀. Agbára tí ayé mi nílò láti mọ bí oyún rere tí mo ní, láti mọ mú ìran rere mi ṣẹ, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún mi lódidi. Gbọ́ ohun tí ó jáde láti ẹnu Ọlọ́run sí Joshua ní ibi báyìí. Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fún Joshua wípé kí ni, lónìí lónìí, lójú ẹsẹ̀ tóun sọ̀rọ̀ yìí, lòun ó bẹ̀rẹ̀ sí ní gbéga gidigidi níwájú gbogbo àwọn ọmọ Ísírẹ́lì. Yóò sì di mímọ̀ fún gbogbo ènìyàn wípé gẹ́gẹ́ bóun ṣe wà pẹ̀lú Mósè, bẹ́ẹ̀ lòun wà pẹ̀lú òun náà. Ìyẹn Joshua lọ́lọ́run bá wí láàrin yẹn. Lónìí, gbólóhùn yìí, èmi àti ẹ lájọ ní gbólóhùn yẹn pé lónìí olónìí, mo bẹ̀rẹ̀ sí ní gbé ọ ga níwájú gbogbo ènìyàn, orílẹ̀-èdè ni, ìran ni, ẹbí tí ẹnì kọ̀ọ̀kan wá ti jáde ni. Ìyẹn Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ló fìdí rẹ̀ múlẹ̀ nípa ọ̀rọ̀ rẹ̀. Gbọ́, kó tó débí báyìí tí Ọlọ́run sọ fún Jóṣúà pé lónìí lónìí, màá bẹ̀rẹ̀ sí gbé ọ ga lójú àwọn ọmọ Ísírẹ́lì. Jóṣúà gẹ́gẹ́ fúnra rẹ̀, ó ti ṣiṣẹ́ takuntakun nípa gbígba agbára ọ̀tun, gbígba ẹ̀mí mímọ́ Ọlọ́run ayọ̀ ọ̀tun láti lè ṣe rere, láti lè ṣàṣeyọrí. Kí ló bí ọ̀rọ̀ yìí tọ́lọ́run fi sọ fún Jóṣúà wípé kí ni, àní lónìí lónìí, wàá bẹ̀rẹ̀ sí ní gbé ọ ga lójú gbogbo àwọn Ísírẹ́lì? Tá bá lọ wo ẹsẹ̀ 1, a rí níbẹ̀. Sọ́dọ̀, sọ́rí, orí 1, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1. Lẹ́yìn ìgbà tí Mósè kú, Ọlọ́run tọ̀ Jóṣúà wá, ọmọ Núnì, wípé Mósè ìránṣẹ́ mi kú, ó yá, ṣe gírí láti gba ipò rẹ̀. Mósè ló kó àwọn ọmọ Ísírẹ́lì délẹ̀ ìlérí mọ́, ṣùgbọ́n ìwọ ló mú wọn kọjá Jọ́dánì láti lọ gba àwọn ilẹ̀ yẹn. Wo, Ọlọ́run wá ka àwọn ilẹ̀ yẹn lẹ́yọ kọ̀ọ̀kan. Ó ti gùn lójì kí n fẹ́ ká lọ kà á. Ṣùgbọ́n àwọn ibìkan bẹ tí mo fẹ́ ká dìmú. Tó bá lọ wo ẹsẹ̀ 3 nínú orí 1 yẹn, ó sọ agbólóhùn kan nínú rẹ̀. Ó ní, ibi gbogbo tí àtẹ́lẹsẹ̀ yín bá tẹ̀, ẹ̀yin ni èmi ó fi fún.
Gẹ́gẹ́ bí mo ti sọ fún Mósè, gbogbo ibikíbi tí má ti fẹsẹ̀ tẹ̀, tí wọ́n dúró dè mí báyìí, àwọn ni wọ́n ní. Kò sí orílẹ̀-èdè náà tẹ̀sán bá tẹ̀ bẹ̀, àwọn ni wọ́n ní. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ, tí Jóṣúà náà, òun náà múra gírí, tó di ẹ̀ lámùrè, tó béèrè fún agbára àti ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Gbígbéra tó gbéra báyìí, orí Jordan ló ti gbé kọ́kọ́ gbé bẹ̀rẹ̀. Jordan tó dúró tó ní kò sọ́nà pé ibi tí wọ́n gbà lọ, kíá ló ṣe kíni, ló bì sẹ́yìn, ló fi ọ̀nà lẹ̀ fún àwọn ọmọ Ísírẹ́lì. Ta lòun níwájú Ọlọ́run? Odò ti sàn wálẹ̀, ó dúró bí ògiri ni. Nítorí pé kíni, agbára àti ẹ̀mí mímọ́ tí Jóṣúà nílò àti yọ̀ǹda rẹ̀ fún, nítorí pé òun náà ṣe kíni, ó múra gírí, ó ṣetán láti lo agbára yẹn, òun náà á béèrè fún. Ó gba agbára yẹn lójijì, kò gbà láàbò. Ìtí èmi àti ẹ tá nílò nìyẹn, láti gba agbára àti ẹ̀mí àti Ọlọ́run alààyè ìtẹ́nì kọ̀ọ̀kan wa nílò láti ṣe rere àti rógolo. Amen.
Amen.
Láì sí agbára àti ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè èyí tí ayé rẹ nílò, tí ayé mi nílò, gbọ́ mi, kò lè ṣeé ṣe. Kọjá Jọ́dánì. Ah, èmi ò dé bẹ́ẹ̀ rí o, ṣùgbọ́n èyí tí mò ń rí kà nínú Bíbélì àti àwọn onímọ̀ ìjìnlẹ̀ tí wọ́n mọ̀ nípa rẹ̀ àti wọ́n tún lọ, èyí tí wọ́n mú àbọ̀ tí wọ́n mú wá nípa rẹ̀, ó fi hàn pé Jọ́dánì gangan, bó ṣe jómi kan tó kéré yẹn, ó tó bẹ̀rù lóòótọ́. Ṣùgbọ́n Jóṣúà sì kíni, ó mú àwọn ọmọ Ísírẹ́lì kọjá. Tó pé Jọ́dánì ó fi ọ̀nà lẹ̀ fún wọn. Orí ìyàngbẹ ilẹ̀ gbígbẹ ni wọ́n gbà kọjá. Omi fi ọ̀nà lẹ̀, ilẹ̀ gbígbẹ ó farahàn gẹ́gẹ́ bí ó ṣe ṣẹlẹ̀ níwájú Mósè tí Òkun Pupa náà pínyà. Jóṣúà àwọn náà múra gírí, ó gbà, ó béèrè fún agbára àti ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Lẹ́yìn ìgbà tó mú àwọn Ísírẹ́lì kọjá Jọ́dánì tán, gbogbo àwọn ilẹ̀ tọ́lọ̀ tó ti kálẹ̀ fún wọn pé wọ́n gbà, ó bẹ̀rẹ̀ sí ní gba gbogbo lẹ́yọ kọ̀ọ̀kan. Kò sí èyí tí ó gbà tán fún àwọn ọmọ Ísírẹ́lì. Nígbà tó débi kan, Jóṣúà tiẹ̀ sọ pé kí ni, àbùṣebùṣe, Ebenezeri. Nítorí pé òun wò pé ilẹ̀ tó ń gbà ó ti pọ̀, sóun ti gba gbogbo ẹ̀ tán. Kọlọpọlọ tó wá kọ sí wípé wá, kí ló gbà tán? Lóòótọ́ ni tó gbà pọ̀, ṣùgbọ́n tó tún kù, ó tún pọ̀ dáadáa. Gbogbo ẹ̀ ló sì gbà, kò ní kù ẹyọ kan. Ó sì tún pín tẹnì kọ̀ọ̀kan fún gẹ́gẹ́ bí ẹ̀yà Ísírẹ́lì kọ̀ọ̀kan. Jóṣúà mọ́ tún pín. Àṣeyọrí tó yẹ kí Mósè ó ṣe tí ò rí ṣe ni Jóṣúà wá ṣe kí ni ló wá ṣe. Nítorí pé kí ni, agbára tí ó nílò, ẹ̀mí tí ó nílò, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún lójijì. Nítorí pé kí ni, òun náà pinnu, ó sì béèrè fún láti lè ṣàṣeyọrí. Ìwọ náà, èmi náà, agbára wo ni mo nílò? Ẹ̀mí mímọ́ wo ni mo nílò? Jẹ́ kí n láyọ̀ kó lè bá yọ dáadáa díẹ̀. Èèmọ̀ bẹ́ẹ̀ bí tí mo fẹ́ gbé gbà bẹ́ẹ̀ yóò yọ. Ìwọ tó jẹ́ pé kí ni ìpè rẹ tọ́lọ̀ ń pè ọ́, pásítọ̀ ni, tó wá lọ dúró ipò akọrin. Sórí pé kí ni gbogbo tó mọ béèrè gẹ́gẹ́ bí agbára àti ẹ̀mí mímọ́ yẹn kò ní nǹkan ṣe pẹ̀lú ayé rẹ, ó kàn ṣe wàhálà lásán lásán ni. Bí ẹni tó tọ́lọ̀ ti kọ́ mọ́ wípé wọ́n tiẹ̀ káfíńtà ló ṣe tó fi là, tó bá sọ pé dandan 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 gbọ̀n, mẹkáníìkì lòun ó ṣe kíni, lòun ó ṣe tóun fi là. Wo irú ẹni bẹ́ẹ̀, ìmọ̀ iye ọdún tó lè ṣe nídìí mẹkáníìkì, kọ́ mọ́ṣẹ́ bí kíni, òdo ní ọmọ mú bọ̀. Nítorí pé gbogbo agbára àti ẹ̀mọ́ tí ọmọ béèrè kì í ṣe tí ayé rẹ̀ nínú oríṣi kíni ní ọmọ béèrè. Nítorí pé mẹkáníìkì kọ́, agbára láti lè ṣe rere nínú mẹkáníìkì kọ́ ló nílò, agbára láti lè ṣe rere nínú káfíńtà ló nílò. So kí ni agbára tó nílò? Ohun tó jẹ́ àti ohun tó jẹ́ ìlànà rẹ, Òun ní ó sọ kí òun náà mọ̀ sọ kí ni agbára tó nílò. Sọ agbára yìí ló sì máa béèrè fún Mósè. Joshua nígbà tó wà pé nígbà tí Mósè ń bẹ, àní ó wà pẹ̀lú, tó ń ṣiṣẹ́ pẹ̀lú Mósè. So kò fìgbà kan béèrè fún agbára àì láti kó àwọn Ísírẹ́lì dé ilẹ̀ ìlérí, ṣùgbọ́n ó ń béèrè fún agbára láti ṣe rere ní gbogbo àkókò tó wà ní ẹ̀gbẹ́ Mósè, láti mọ́ lè jẹ́ òkúta ìdíwọ́ àbí ìdènà àbí àtakò àbí olùmú Mósè kọsẹ̀. Ṣùgbọ́n kété tí Ọlọ́run sọ pé wá, ìwọ ni mo fi sáyè Mósè, agbára tó béèrè fún, ẹ̀mí mímọ́ tó béèrè fún òun láti kíni, láti lè ṣe àṣeyọrí, láti lè kó àwọn Ísírẹ́lì délé rí gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fẹ́, láti lè gba gbogbo ilẹ̀ tó fẹ́ fún wọn, láti lè pín gbogbo ilẹ̀ kálukú fún gẹ́gẹ́ bó tó àìbó ṣe yẹ, gẹ́gẹ́ bí ó sọ fún Mósè. Agbára àtẹ̀mọ́ wo ló ń béèrè fún? Èwo ló yẹ kó máa béèrè fún? So tó bá mọ̀ eléyìí kì í ṣe kan tó le. Ohun tó ní láti ṣe ni pé kíni, sọ fún Ọlọ́run, agbára wo láyé mi nílò, ẹ̀mí mímọ́ wo láyé mi nílò látọ̀dọ̀ rẹ wá láti mọ tayọ, láti mọ orúkọ, láti mọ ṣe rere. Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi. Tó bá gba agbára yẹn gbọ́, ètí àwọn àrán ìṣáájú rẹ̀ ò lè ṣe, wàá ṣe, èmi á rí tèmi ṣe, ìwọ náà rí tiẹ̀ náà ṣe. Kì í ṣe pé kálukú wa ó rí nǹkan táwọn ará ìṣáájú ò lè ṣe nìkan o, á tún wá rí ṣe kọjá rẹ̀. Mósè tó jẹ́ ọ̀gá Joshua, àṣeyọrí tí ò rí ṣe, Joshua sì kíni, ó rí ṣe, nítorí pé kíni, agbára àti ẹ̀mí tó nínú ó rí gbà, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún lódìdí. So tọ́lọ̀ bá yọ̀ǹda tèmi náà fún mi, tọ́ yọ̀ǹda tiẹ̀ náà fún ọ, kí ni jẹ́ ègún ọ̀ràn, èpè májẹ̀mú ọ̀ràn? Kí ni jẹ́ àwọn àsọtẹ́lẹ̀ bí? Kí ni jẹ́ ìran bí? Ta ni ológun, ta ni aláwo, tó ló só, ta lè jẹ́, ta ni mèrè, ibo wọn ti wá? Ogun ẹ̀jẹ̀ kí làwọn níwájú kí ni Ọlọ́run ayérayé, ẹni tó fi gbogbo ẹnu sọ tí ọ̀sẹ́nu kù sọ, tó sì tún dó lọ́rọ̀ rẹ̀, ọba sọ bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, ọba tí kì í yí àdéhùn, tí kì í yí ọ̀rọ̀ rẹ̀ po, ọba tó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Ọgbọ́n tó wí ni, àní òun ni Ọlọ́run, lẹ́yìn òun kò sí Ọlọ́run kankan mọ́. Táwa ni àwọn lè kí wọ́n fẹ́ fi ra wọn pè níwájú Ọlọ́run? Ó lóun lálágbára, lẹ́yìn òun kò sí alágbára kankan mọ́. Ẹni tí pẹ̀lú Ọlọ́run àti tí pẹ̀lú agbára, òun ó jẹ́ kó di mímọ̀ wípé kíni, lẹ́yìn òun kò sí Ọlọ́run, kò sí alágbára kankan mọ́. So àwọn yẹn nìsín, táwa ni àwọn níwájú Ọlọ́run? Táwa yẹ pé lọ́dọ̀ Ọlọ́run ló ti gba agbára tí ayé rẹ nílò, ló ti gbẹ ìmọ̀ tí ayé rẹ nílò. Gbọ́ mi, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé Jóṣúà, ó ní kì yóò sí ọkùnrin kan, gbọ́, ó ní kì yóò sí ọkùnrin kan tí ó lè dùn níwájú rẹ̀, tó sọ fún Jóṣúà nìyẹn o. Nígbà tí Ọlọ́run tó mẹ́ẹ̀ tó fún ní agbára yẹn tán, gbogbo àwọn orílẹ̀-èdè tí wọ́n ń bá pàdé, àwọn orílẹ̀-èdè tó lágbára ni wọ́n. Àwọn ọmọ Ísírẹ́lì, kí ni wọ́n ní? Kí ni wọ́n mọ̀ nípa ìjà? Wọn mọ̀ kankan. Èyí ń jẹ́ number one. Òmíràn tó dàbí rẹ̀, gbogbo ibi tí wọ́n dé, tí wọ́n ń kọlù, tí wọ́n ń gbalẹ̀ yẹn, kí ni wọ́n fi jà? Wọ́n ò fi kankan jà. Ìbẹ̀rù wọn lásán, tí wọ́n bá ti gbúrò Jóṣúà, tí wọ́n gbúrò àwọn ọmọ Ísírẹ́lì báyìí, ìdí gbogbo wọn domi ni, ọ̀pọ̀lọpọ̀ kú lọ ni, wọ́n gbalẹ̀ lọ lọ́fẹ̀ẹ́ lófò láì ṣe lálá àti ìdààmú kankan. Jóṣúà gba gbogbo ilẹ̀ yẹn tán o. Jẹ́ríkò tó ní kò sí tọ́jọ́ pé kí ni, wọn ò lè rí tòun gbà, nítorí òkìkí tó ti gbọ́ nípa ti Jóṣúà àtàwọn ọmọ Ísírẹ́lì bẹ̀rẹ̀ láti inú ayé Mósè láti ilẹ̀ Íjíbítì wá. Ó wá lọ sí kiri, ó lọ fi kún ògiri rẹ̀, ó tún mọ́ kó tó nípọn ju tẹ́lẹ̀ lọ, tí ìsìnmọ̀ tó wá dùn dáadáa. Mo bẹ́ẹ̀ sọ pé bóyá ní ìpẹ́ gẹ́ fi wà bẹ́ẹ̀, nítorí pé kí ni, ibi tí ìsìnmọ̀ pọ̀ dé, yóò wá dàbẹ̀ pé kò tiẹ̀ fi pẹ́ pàápàá sí símọ̀ àti àwọn òkúta ìtàn pè ní gravier. Ògiri ẹ̀ ó nípa débi wípé lẹ̀kùn ńláńlá méjì ọwọ́ bẹ̀, tí wọ́n bá sílẹ̀kùn àkọ́ tí ọkọ̀ tọkọ̀ tírélà bá wọ bẹ̀, èyí ọkọ̀ tẹ wọ́n tilẹ̀kùn kìíní, wọ́n tilẹ̀kùn kejì, ọkọ̀ ó sì wà láàrin ibi tó ògiri ẹ̀ nípọn dé, ó tún ṣe tó máa ga. Ṣùgbọ́n nítorí pé agbára àti náà ìmọ̀ tí Mósè àti Jóṣúà nílò láti ṣàṣọ ọ wà nínú ayé rẹ̀, wọn ò fọwọ́ kan ògiri Jẹ́ríkò. Ohun tọ́lọ̀ ní kí wọ́n ṣe, kí wọ́n yí Jẹ́ríkò ní ẹ̀ẹ̀kan lójúmọ́ kọ̀ọ̀kan fún odidi ọjọ́ 7. Tó bá dijọ́ keje, kí wọ́n yí Jẹ́ríkò lẹ́ẹ̀mejì. Tó bá ti di ẹlẹ́ẹ̀keje, Kí àwọn tí wọ́n fọn fèrè kí wọ́n fọn fèrè, àwọn yòókù kí wọ́n hóyè. Ariwo hóyè à ń sọ pé hallelujah ló wó odi Jẹ́ríkò tá à ń kọ lónìí. Kì í ṣe pé wọ́n ka hallelujah, wọ́n hóyè. Ó ní kí wọ́n hó, owó tí wọ́n hóyè wù ló wó odi Jẹ́ríkò lulẹ̀ láì fọwọ́ kàn. Nítorí pé kí ni? Agbára tí Joshua nílò, ẹ̀mí mímọ́ tí Joshua nílò látọ̀dọ̀ Ọlọ́run alààyè wa, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún lódìdí. Èmi àti ẹ náà, tí kálukú bá gba agbára àti ẹ̀mí mímọ́ tó nílò látọ̀dọ̀ Ọlọ́run alààyè wa, kò sí odi kan, kò sí òde kan, kò sí ẹni náà, kò sí alágbára náà tó tún lè dúró níwájú rẹ̀, tó lè dúró níwájú mi, tí ó mọ̀ pé ní ìdíwọ́ àdínà tàlẹ́ tí pẹ́ ní ayọ̀lẹ́nu, tàlẹ́ tí pẹ́ ní ẹni ara gbọ́. Kọ́mọ̀jẹ́ ó kọ rẹ, kọ́mọ̀jẹ́ pé ìwọ ni wọ́n pè, kọ́ ẹ pé ọ̀tọ̀ lẹ́ni wọ́n pè, tẹ́ pé olókọ rẹ ni. Àwọn yẹn wọ́n mọ̀ ìyàgbára ni, kìí ṣe wọ, ṣùgbọ́n ó kọ tó ń jẹ lẹ́nu náà jẹ. Tí wọ́n bá ti pé ń tàn lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, àwọn yẹn wọ́n kọ́kọ́ yàgbára, tí wọ́n kọ́kọ́ tó ara náà, wọ́n á mú wo pé níbo lọ wà. Nígbà tí wọ́n bá rí pé kìí ṣe wọ́n, wọ́n á ṣe àmì kan ní, ah, àtẹ̀rò pé ẹ̀ àti pé ọkọ̀ rẹ̀ kan wà bọ́kọ̀ akọ̀rò pé ẹni tí bí báyìí ni, nítorí pé mo ò tó bẹ́ẹ̀ tí wọ́n lè pe ọkọ̀ rẹ̀ mọ́ gbogbo àwọn ẹni bí àwọn ẹni kà. Ká mọ̀ sọ wípé ọwá débẹ̀, nítorí pé gbogbo ibi tó bá dé báyìí, òdì iná, ẹrù, àrá àti àpáta. Nítorí pé kí ni? Agbára tí í ṣe agbára Ọlọ́run, ẹ̀mí mímọ́ tí í ṣe ẹ̀mí Ọlọ́run, èyí tí ayé rẹ̀ nílò, ó ti wà nínú ayé rẹ̀. So Ọlọ́run kì í ṣe nǹkan tiẹ̀ lábọ̀, kì í fún yẹn nìkan lábọ̀, tí ó bá fún yẹn, ìmọ̀ fún yẹn lódìdí tán ni. Lẹ́yìn ìmúra Joshua tí mú Joshua náà múra gírí gẹ́gẹ́ bí Ọlọ́run, ló jẹ́ kí ó ní àṣeyọrí tó ṣe. Nínú àwọn àṣeyọrí tó bá ti tọ́nà wá rí pé wáì, olóòótọ́ àti lódodo eléyìí, ó sì tán láti ṣàṣeyọrí lóòótọ́. Kò dàbí ti Mósè tó mú kọ́ láti gbére fún agbára láti ṣàṣeyọrí. Lọ́lọ́run sọ pé gbọ́ Joshua, lónìí olónìí màá gbé ọ̀gá, mo bẹ̀rẹ̀ sí ní gbé ọ̀gá, mo bẹ̀rẹ̀ ìtí tí ń ṣe láti bọ̀ yẹn pé òun ò tí ì bẹ̀rẹ̀ nìyẹn o. Ó wá ṣe sọ nínú orí 3 ẹsẹ̀ 7 pé Joshua, lónìí olónìí mo bẹ̀rẹ̀ sí ní gbé ọ̀gá níwájú àwọn ọmọ Ísírẹ́lì. Gbogbo ènìyàn sì mọ̀ pé kí ni, bí mo sì wà pẹ̀lú Mósè ni mo wà pẹ̀lú rẹ̀. Ibo ni wọ́n ti bá dé tó sọ pé ó ti sú ọ? Dípò kó túbọ̀ múra ju bó ṣe tá bójú tàtẹ̀yìn wá lọ, dípò kó túbọ̀ béèrè fún àkọ́tọ̀ bàjá tí wá lọ láti mọ̀ tẹ̀wé, ọ sọ pé ó ti sú ọ. Kí ló tí ì sọ pé ó ti sú ọ? Orílẹ̀-èdè mélòó ló ti dojú, àdúgbò mélòó ló ti kojú tó ti bá jà? Tẹ̀bí Ọlọ́run ní jà gbogbo ẹ̀fọ́ títóbi torí lónìí. Tẹ̀bí Ọlọ́run ní jà gbogbo ẹ̀fọ́ èmi náà títóbi torí lónìí. Kí láyé tí mo sọ pé ó ti sú mi? Ṣé nínú oyún yẹn, ṣé mo mọ bó ni pé kí ni, ṣé mo mọ àwọn ìdojúkọ tí mo bá pàdé ni? Tẹ̀bí Ọlọ́run ní ò jẹ́ kí n mọ̀ tó jà fún mi nígbà tá bí mi. Àwọn wo ni ọmọ tí wọ́n ń gbé mi fún pé bá mi gbọ́mọ mi mọ́, mọ̀ ń bọ̀, bá mi mójútó ọmọ mi, mọ̀ ń bọ̀, bá mi ṣe kiri tí à ń gbọ́mọ mi fún? Tẹ̀bí Ọlọ́run ló dáàbò bò mí, ló tọ́jú mi, lọ́jà fún mi títí àkókò tí gbogbo wa yẹn. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní àkórò kọ́, tẹ̀bí Ọlọ́run ni. Kí lọ́dún tó bá ti sìn tí wàá sọ pé kí ni, wàhálà ti pọ̀ jù, ìnira ti pọ̀ jù, ìlè tẹ̀síwájú mọ́. Gbọ́, kò sí wàhálà kí o lè dé. Ohun tó díje ni wípé kí ni, Ọlọ́run, agbára tí ayé mi nílò dà, yọ̀ǹda rẹ̀ fún mi lódìdí. Ó sì rí pé Ọlọ́run á yọ̀ǹda rẹ̀ fún lódìdí. Ẹ̀mí mẹ́ta yìí nílò á yọ̀ǹda rẹ̀ fún lódìdí. Tó bá ti ṣe ohun tó yẹ kó ṣe gẹ́gẹ́ bó tó àti bó ṣe yẹ, kì yóò sí ẹnìkan àbí agbá àbí ìjọba kàbí ìgbìmọ̀ kan, ìkórajọpọ̀ kan, kò sí pẹ́pẹ́ kan èyí tí ó lè di ọ lọ́wọ́, tí ó lè di ọ lọ́wọ́, tí ó lè ní ọ lára. Nítorí pé kí ni, agbára àti iná ìmọ́tọ́ ló gbé wọ̀, èyí tó yẹ pé kí ni, ẹnikẹ́ni kò lè dùn níwájú rẹ ni láti lè bọ̀ fà àbí láti lè di ọ lọ́wọ́ ni. Ìjẹ́ pé gbogbo ibikíbi tó bá wà báyìí, gbogbo tí ń ṣe òkùnkùn àti ibi bẹ̀, á mọ jóná teruteru, gbogbo wọn á mọ gba àtẹríba ni, wọ́n di ohun tí kò ṣe mọ́ bó ṣe wù kí wọ́n wà láyé tó. Tí agbára àti iná ìmọ̀ bá wà nínú ayé rẹ tó táyé rẹ nílò lótìtọ́ àti lódodo, tí wọ́n náà sì ń ṣe gẹ́gẹ́ bí Jésù tó yẹ pé ohun tọ́lọ́run fẹ́ kó ṣe ló ń ṣe, ohun tó fẹ́ kó mójútó ló mójútó, ó sì fi gbogbo ọkàn, gbogbo ara, gbogbo agbára tó yẹ tó fi ṣe láì fi ìfẹ́ tàbí fi tènìyàn bọ̀, bí ti gẹ́gẹ́ bí Jóṣúà ṣe ṣe, tí ò fi ìfẹ́ tàbí fẹ́ tènìyàn bọ̀, tí ò ṣàṣe hàn afẹ́fẹ́ yẹyẹ. Gbọ́, kò síbi tó fẹsẹ̀ rẹ tẹ̀ tí Ọlọ́run ní gbàgbé fún ọ. Kò sí tó dáwọ́lé tó ní yọrí sí rere, nítorí pé kí ni, Ọlọ́run òun ní agbára rẹ. Nígbà Tí agbára àti ẹ̀mí mọ́tà ìrìn náà bá wà ní ayé rẹ, gbogbo ibi tó bá dé, Ọlọ́run ni wọ́n mọ̀ rí, ìwọ kọ́ ni wọ́n mọ̀ rí mọ́. Ohun gbogbo tí ọmọ tó bá ń ṣe, Ọlọ́run ni ó mọ̀ ṣe, kì í ṣe ìwọ ni ó mọ̀ ṣe. Òun nígbà tí wọ́n fẹ́ wó di Jẹ́ríkò ni, áńgẹ́lì kan yọ jáde tí Jóṣúà lọ bá tuntun gbé sọ, wọ ta ni wọ? Kí ló ń ṣe báyìí? Ṣé ó wà pẹ̀lú ayé àbí ó wá láti wá bá wa jà? Èwo ni sọ káàdì tètè mọ ìgbésẹ̀ tá gbé. Ibi tó Jóṣúà múra dé kólùgbà, áńgẹ́lì wa sọ fún mi pé no, èmi ni mo ti wà pẹ̀lú yín láti ilẹ̀ wá. Ó wá ṣàlàyé rẹ̀ dáadáa. Jóṣúà, ok, àìpé ara wa ló ń ṣe. Gbogbo ohun tí wọ́n fẹ́ kí wọ́n ṣe, áńgẹ́lì wa sọ fún wọn bó ṣe ìrìn àjò wọn tí wọ́n fi wó di Jẹ́ríkò, tí wọ́n fi gbalẹ̀ Jẹ́ríkò yẹn. Kí ló fún Jóṣúà lágbára láti lè kojú áńgẹ́lì yẹn pé wá, ta ni wọ́? Sọ jẹ́ ká mọ̀ sára wa ní àbẹ̀lómi ni táńgẹ́lì ọkọ̀ tí ò lè fọ́ létí tó pé agbára Ọlọ́run ìtí Jóṣúà nílò àti ìmọ̀ tó nílò ó wà ní ayé rẹ̀. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni, bó ti sọ̀rọ̀ fún ọ pẹ̀lú áńgẹ́lì yẹn, áńgẹ́lì yóò ti fọ́ létí dànù bí ta ni wọ́n tó ń ṣe kíni. Ọlọ́run ló wà níwájú rẹ̀ tó ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀ pé kíni, ṣùgbọ́n tó pé agbára láti ẹ̀mọ́ lè bẹ̀rù ayé rẹ̀, kò sí ẹni tí ò lè kojú. Bákan náà ni wọ́n náà. Wo, Ọlọ́run ti dé sínú ayé rẹ̀ láti gbé ọ ga, kò sí ìdádúró kankan fún ọmọ láti ṣe rere. Nǹkan tẹ́nìkẹ́ni orí nínú ọ̀rọ̀ rẹ̀, kò sí ìdádúró fún ọ lámọ́ láti rí, láti pé kí wọ́n kó oore lọ. Oore tẹ́nìkẹ́ni ò ṣe rí nínú ọ̀rọ̀ rẹ̀, kò sí ìdádúró fún ọmọ láti pé kí wọ́n kó mọ̀ ṣe. Àní ìgbéga tẹ́nìkẹ́ni ò rí nínú rẹ̀, kò sí ìdádúró fún ọmọ láti wọ́n gba ìgbéga yẹn. Àṣẹ tẹ́nìkẹ́ni ò ṣe rí nínú rẹ̀, àní oore gbogbo wọ, kò sí ìdádúró fún ọmọ tó bá ti lè fa ìsílẹ̀ so láti lè ṣe ohun tọ́lọ́run fẹ́ kó ṣe, tó múra gidi láti mọ rìn gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fẹ́ kó rìn. Gbọ́ mi, Ọlọ́run náà ṣetán láti yọ̀ǹda gbogbo agbára àti ẹ̀mí mímọ́ èyí tí ayé rẹ nílò fún láti mọ ṣe, láti mọ tán, láti mọ lékè. Kí n pé kó láti béèrè fún ọba tán. Ó sì rí i pé láti òní lọ, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe wí fún Joshua, òun bẹ̀rẹ̀ sí ní gbé ẹ ga, bẹ́ẹ̀ ni ó bẹ̀rẹ̀ sí gbé mi náà ga, ó bẹ̀rẹ̀ sí gbé ìwọ náà ga, bẹ́ẹ̀ ni yóò sì rí láí àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Kálukú yẹ ká dúró lórí ẹsẹ̀ wa. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé gẹ́gẹ́ bí o ṣe kọ sí Joshua wípé lónìí lónìí ó bẹ̀rẹ̀ sí ní gbéga níwájú gbogbo àwọn ọmọ Ísírẹ́lì, bẹ́ẹ̀ ni èmi náà, agbára àti ẹ̀mí mímọ́ rẹ ó gbé wọ ó ti yọ̀ǹda rẹ̀ fún èmi náà lódìdí. Ìjẹ́ pé èmi náà mo jẹni tó bẹ̀rẹ̀ sí gba ìgbéga tó ta tó lógo jùlọ tó lẹ́gbẹ́ níwájú gbogbo ènìyàn, nínú ẹbí, nínú ará, nínú ọ̀rẹ́, dáwùjọ gbogbo, gbogbo ọ̀nà tó wà fi jọ́lọ́. Mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ bàbá ọmọ ṣe o, nítorí pé pẹ̀lú gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni, àì gẹ́gẹ́ bí o ṣe kọ sí Jóṣúà pé àní lónìí lónìí, àní mo bẹ̀rẹ̀ sí ní gbé ọ ga, àní níwájú gbogbo àwọn ọmọ Ísírẹ́lì, àní tí gbọ́dọ̀ gbogbo orísun pé bí o ṣe wà pẹ̀lú Mósè ilẹ̀ ìlú wà pẹ̀lú rẹ̀, nítorí pé bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní òfin jọ́ rẹ̀ múlẹ̀ láyé rẹ̀ láti àkókò yìí lọ, ọ̀dẹ̀ o ti bẹ̀rẹ̀ sí gbé mi náà ga sí àní gbogbo ọ̀nà, gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run rẹ̀, àní níwájú gbogbo tí ṣe ẹbí, ará, ìdílé, ìjọ àti àwùjọ gbogbo àti bí yóò kó ní mẹ́wàá. Ìjẹ́ pé àní ẹgbẹ́ mọ̀lẹ́kẹ̀ Mósè mọ́ta Mósè mọ̀lẹ́kẹ̀ sà, àgẹ́gẹ́ bó ṣe ṣe pẹ̀lú àwọn ẹni ìgbàanì. Olúwa, ògo ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ. Bí mọ́mọ́ yà gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Mo sọ wípé o ṣé ọmọ ṣé bàbá ọmọ ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Kí bàbá yẹn wípé o ṣé. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ nínú ayé mi, èyí tí ayé mi nílò, èyí tí wọ́n yọ̀ǹda fún mi lódìdí láti mọ lékè, láti mọ tayọ, láti mọ ṣe rere ní gbogbo ọ̀nà. Bí ayé fẹ́, bí wọ́n kọ̀, bí Sátánì fẹ́, bí Sátánì kọ̀, ògo ni forúkọ rẹ, gba ọpẹ́ àti ìyìn, àdúrà rẹ náà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ, bàbá, ọmọ, ẹ̀mọ́, gba ọpẹ́ àti ìyìn mi. Ó àní fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ àìnú ayé mi, àní láti mọ tayọ, láti mọ lékè, láti mọ ṣe rere, láti mọ gbèrè fún rere nínú ògo tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lójú wọn. Àní bí ayé fẹ́, bí ayé kọ̀, àti gbogbo agbára tó lọ mọ sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi. Àní ológo jọ mọ sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi. Àjùlọ mọ sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi. Ìbẹ̀rẹ̀ àti mọ sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi. Ní gbogbo ọ̀nà, ògo, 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 ìyìn ọlá àtọpẹ́ ní forúkọ rẹ. Èmi àdébọ̀mọ̀ ya gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Àìtẹ́ ìlú mọ̀mọ́ yọ̀ fún òun rẹ̀ àti tóbi àtàgbà àti ẹ̀mọ́ láyé mi sọ fún ọmọ sí orúkọ jùlọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, Gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ fún àánú àti ìrọ̀fẹ́ tí mo rí gbà, ìtí wọ́n fi yọ̀ǹda agbára àti nẹ́ẹ̀mí mọ́tá yé mi nílò fún mi lójijì láti mọ pọ̀ ní ògo, láti mọ pọ̀ ní ọlá, láti mọ pọ̀ ní oríire, ìjẹ́ pé kì yóò tún sí agbára àbíjọba àbí ìgbìmọ̀ kan tó tún lè dó níwájú mi àti láti mọ ìjẹ́ ìyọlọ àbí ní àbí ìdènà fún mi mọ́. Ògo ni forúkọ rẹ, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣe ayé rẹ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn àní fún agbára èyí náà ìgbà tí mi sílẹ̀ lórí ayé mi, èyí tí wọ́n yọ̀ǹda fún lójijì tó gbọ́ mi lójijì, èyí tó yẹ pé kéde àyè kì yóò tún ṣe agbára àbíjọba àti ìgbìmọ̀ kan àyè tó tún lè dìde ìdíwọ́ ìdènà àti àtòkùn fún mi, àyè láti mọ ṣe rere, àyè láti mọ tayọ, àyè láti mọ ológo, láti mọ gbẹ̀rù rere. Ògo, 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 ògo yọ láti pẹ̀lú forúkọ rẹ, ọpẹ́ àtògo ní forúkọ rẹ. Mímọ́ ìjọba, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Pé àyè kì yóò tún ṣe ẹnìkan tó tún lè dùn níwájú mi, àyè kò tún agbára kan tó tún lè dùn níwájú mi sẹ, àyè láti mọ jẹ́ ìlú àbídìrí àbídìí wọ́n kan fún mi sẹ, nítorí pé agbára àti lẹ́yìn mọ́ta yé mi nínú ìwọ́ ti dá fún mi pápátá àgẹ́gẹ́ bó ṣe ṣe pẹ̀lú Joshua, ò ṣe bàbá mẹ̀mí mímọ́. Ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, àtòjọ bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi ní orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo àti ọlá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, nítorí pé agbára àti ní ìmọ̀táyè mi nílò, ìwọ ti yọ̀ǹda rẹ̀ fún mi pátápátá láì kò síbi kankan. Ní gbígbinlẹ̀ mo bẹ̀rẹ̀ sí ní gbinlẹ̀, ní gbígbòrò mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, ní tayọ mo bẹ̀rẹ̀ sí ní tayọ nínú ṣíṣe rere, nínú rírògòlò, nínú ṣíṣàṣeyọrí, nípa gbígba gbogbo tí ṣe ẹ̀tọ́ àti ògo mi pátápátá láì kò síbi kankan. Pàápàá jùlọ gbogbo ògo tó yẹ kẹ́dẹ̀ àwọn ará ṣàtọ́ yẹ kí wọ́n tún wọ́n lónìí, gbogbo ẹ̀ ó bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́, ó sì bẹ̀rẹ̀ sí di lófin nípa agbára àti àṣẹ rẹ̀. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ, àní fún àkọ́tún agbára àti ẹ̀gbọ́n ẹ̀ tí wọ́n gbọ́ mi lódìdí, èyí tí ayé mi nílò, ìjẹ́ pé àní mo jẹ́ tó ń gbilẹ̀, àní tó ń gbòòrò, tó ń tayọ, tó ń lékè, àní nínú ṣíṣe rere, àní nínú rògbòdò, àní ṣíṣàṣeyọrí tọ́ka tó lógo jùlọ, ìjẹ́ pé ògo tẹ́nikẹ́ni òdúró òdúró mi, àní wọ́n bẹ̀rẹ̀ sí dúró fún mi sẹ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní gbogbo tí ń ṣàwọn ògo àwọn àgbàni tó ẹ kúrò nínú ọ̀dọ́ ẹ̀kọ́, àní gbogbo pátá àní ó ti gbà fún mi báyìí, ó sì bẹ̀rẹ̀ sí dúró fún mi. Àní èmi òtún ṣe jáde, èmi òtún ṣe wálẹ̀ mọ́. Olúwa, ògo ni fún orúkọ bàbá mi mímọ́. Mo yìn ọ́ lógo bàbá mi mímọ́, àní fún agbára àtìlẹ́yìn mọ́ rẹ, èyí tí ayé mi nílò tí wọ́n gbọ́ mi lójijì, ìjẹ́ pé ní gbogbo ọ̀nà àti tayọ bẹ̀rẹ̀ sí ní tayọ, àní gbogbo ọ̀nà ṣíṣe bẹ̀rẹ̀ sí ní ṣe rere, àní gbogbo ọ̀nà gbígbòrò bẹ̀rẹ̀ sí ní gbòòrò, àní gbogbo ọ̀nà lékè bẹ̀rẹ̀ sí lékè sáá, àní ṣíṣe rere, àní nírògòlò, àní ṣàṣeyọrí ayọ̀, àní nípa gbígbìnlẹ̀, àní nílò ògo ní ọlá tuntun bàtà ìwà òṣìṣẹ́ bàbá mi gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, ògo, ògo yìí láti ọpẹ́ àrímọ̀yẹ̀wò. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Kò sí ohun kan tí mo ń béèrè fún ju àánú lọ. Ọlọ́run, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí nípa oore ọ̀fẹ́ àti àánú àti ìyọ́nú àti ṣeun fẹ́rẹ̀ tó wà tó dúró títí láéláé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ohun kan tí mo ń béèrè, tí mo ń tẹnumọ́, òun náà ni àánú, oore ọ̀fẹ́ àtòjú rẹ̀ àti ìyọ́nú rẹ̀. Bàbá, àì nípa iṣẹ́ òfẹ́ àtàánú ẹ̀ tó bá tó dúró títí láéláé, bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, ṣàánú fún mi, dárí gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi, Olúwa, ṣàánú fún mi. Àìní gbogbo tí ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù, àwáwí kọ́bọ̀ kan ò sí tí mo fẹ́ ṣe níwájú rẹ̀, bó ti wù kó kéré tó. Àní bàbá, ṣàánú fún mi, àní dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ohun kan tí ayé mi nílò tí mo béèrè fún náà ni àánú, àánú, àánú. Ọlọ́run àánú o, àìrètí pé àṣà ti fìdí rẹ̀ múlẹ̀ pé àánú ṣògo lórí ìdájọ́ náà. Ìtọ́rù ìṣe ìfàtàlẹ̀ tó wà tó jẹ́ ọba, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́. Dárí gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi, Olúwa, sọ mi di mímọ́. Àní gbogbo tí ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi, Olúwa, sọ mi di mímọ́. Tí gbogbo agbára tó fi jẹ́ ọba, ṣàánú fún mi. Ẹ̀yà dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa, sọ mi di mímọ́, ṣàánú fún mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa, sọ mi di mímọ́. Tí gbogbo agbára tó fi jẹ́ ọba, ẹ̀yà gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi, Olúwa, sọ mi di mímọ́ àánú rẹ̀. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni Olúwa ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣẹ̀ ní Káfárì, èyí tí ń ṣe ìrúbọ àti ètùtù kan tí ò sí ìrúbọ àti ètùtù mìíràn mọ́ níbi kankan, èyí tí ṣe májẹ̀mú tó bá gbogbo májẹ̀mú ìgbàanì jẹ́, tí kò sì sí májẹ̀mú kankan tó tún lè borí rẹ̀ mọ́. Olúwa, ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú rẹ̀ tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run. Ayé mi kó di mọ́ pátápátá fún ògo àti ògo rẹ̀. Kí ni gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ gbogbo pátá, ibi búburú àdára tá a kọ àbí tá a lè mọ ọkọ nípa mi kó di píparẹ́, àti ohun tí ń kọ́, àti ohun tí à ń kọ, àti ibi tí à ń kọ́ sí, àti ohun tí a fi ń kọ́, àtọwọ́ tí ń kọ́, àti tí ń bẹ lọ́wọ́, àti tí a bẹ lọ́wọ́ ẹ̀, gbogbo wọn kí wọ́n di píparẹ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun náà Jésù aṣípò àti wá tó fi jẹ́ Ọlọ́run ni.
Gẹ́gẹ́ bí ìwọ ṣe ra padà tí o sì mú mi tayọ tó mú mi lékè nípa agbára àti lẹ́mìí mímọ́ rẹ, kọ́ mọ́tò sí àdé agbára ìṣòkun àti àṣepáríkà Sátánì àtẹ̀ríkà àti ẹ̀rígún ìpè àti májẹ̀mú kankan tó tún lè ní àǹfààní àti lè rúra mọ́ débi pé wọ́n sọ pé wọ́n lè dìde lórí ọ̀rọ̀ ayé bàbí lórí okòwò kan sí tèmi láti yọ mí lẹ́nu mọ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù kí wọ́n bá ṣe fìtí wá agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Kí ni àwọn nǹkan tó wà nínú ayé mi tí yóò fògo àti fọ́ tí wọ́n lọ́wọ́ nífẹ̀ẹ́ sínú odò sí? Ọ̀rọ̀ pé mo fẹ́ kọ́, ọ̀rọ̀ pé ìfẹ́ kọ́, tipá ti kúkú wúwo kúrò ní ayé mi, rú wọn dànù, dáná sun wọn, kojú wọn tẹ́rútẹ́rú. Ọ̀yá àní fọ́ wọn dànù pátápátá kúrò ní ayé mi. Eruku kan tó kéré jùlọ kọ́ mọ́ sí òkú sínú ayé mi. Ayé mi kò di mọ́ pátá fún ògo àti inú ògo rẹ̀ kọ́ wa tán síbẹ̀, kí tó wá jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere ní gbogbo ọjọ́ ayé mi fún ènìyàn gbogbo, orílẹ̀-èdè gbogbo, àwùjọ gbogbo, agbègbè gbogbo àti gbogbo ibikíbi yóò kọ̀ kẹsẹ̀ mi lè tẹ̀. Yálà lọ́nà jíjìn àti nítòsí, kí n jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere fún ògo àti ògo rẹ̀ fún gbogbo ènìyàn. Ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọ̀rọ̀ mi lọ. Kọ̀ wá tán síbẹ̀ náà. Olúwa, ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní Káfárì ni, èyí tí ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, ju tí àtẹ̀yìnwá lọ, túbọ̀ mọ́ dá mi láre. Jẹ́ kí n mọ̀ jẹ́ ìdáláre, kí n sì mọ́ ìdáláre gbà níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, lọ́nà mi gbogbo, nínú ohunkóhun tí mo bá ṣe, gẹ́gẹ́ bó ṣe ṣe pẹ̀lú Joshua, bẹ́ẹ̀ ni pẹ̀lú Abraham, Isaac àti Jacob pẹ̀lú. Ọlọ́run kò tán síbẹ̀. Àní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun lè jẹ́ aṣèfìtì wa ara tó fi jẹ́ Ọlọ́run ni. Oore ọ̀fẹ́, àánú, ojúrere, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn àti gbéga rẹ, ìdálọ́ àtìlẹ́yìn àtọ̀nà rere rẹ àti tìǹà gbogbo kí bẹ̀rẹ̀ sí ní rí gbà. Ayé mi kó tó wá mọ gbèrò, kó tó mọ gbòòrò, kó tó mọ tayọ nínú ògo ju bí ó ti tayọ lọ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Èrè mi kó tó wá lógo ju bó ti lógo lọ, kí gbogbo kó wá mọ títẹ̀ pàpàtà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ náà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé bàbá, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun mo béèrè fún, bàbá wa ṣe fún mi. Àìlú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sẹ́ni káfá ti ṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, ìrúbọ kan tí ò sí ìbò tí ò sí ìrúbọ mìíràn tó tún lè borí ẹ mọ́. Èyí májẹ̀mú tó bá gbé májẹ̀mú bá lè jẹ́ ni. Ayérayé ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi ní orúkọ Jésù Kristi. Ayé mi kò di mọ́ pátá pẹ̀lú ògo, pẹ̀lú agbára, pẹ̀lú ọ̀rọ̀ àtàtìlẹ́yìn rẹ̀. Ayé mi kò di mọ́ pátá nípa agbára àti àtìlẹ́yìn àti ìṣe rẹ̀ ayé mi ṣe. Olúwa, àì gbogbo tó lè mọ jẹ́ àwọn àkọsílẹ̀ gbogbo dáadáa gbogbo yóò kó tá a kọ àti tá à ń kọ àti tá a tún lè bọ́ kọ nípa tèmi rẹ̀. Ẹ̀yà kó di pípa pátá àti ibi tá à ń kọ àtọwọ́ tá a fi kọ àtọwọ́ tá à ń kọ àtọwọ́ tí kò àti ibi tá a fi kọ àti etí mìíràn àti ẹ̀rántí bẹ̀rẹ̀ kó di pátá ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun lẹ́jẹ̀ Jésù bàbá ṣé tí wàá bá tó fi jọ lọ́rùn rẹ̀. Àti gbogbo ọ̀rọ̀ ayá ṣé ìlú àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún ẹ̀jẹ̀ Jésù Kristi. Èyí tí ṣẹ̀jẹ̀ bàjẹ́ tuntun bá gbogbo bàjẹ́ bàjẹ́ tí ò sí ìgbà tuntun mọ́ lẹ́yìn rẹ̀ mọ́ ni. Ayérayé bàbá bẹ̀ mọ́ gbogbo tí ṣiṣẹ́ àti parí àwọn kàrí àrí gbogbo ègbó ìpèsè tán àìwọ ẹ̀jẹ̀ gbogbo àyíká àwùjọ ta gbogbo láì àti láì àdìgbò mọ̀ lè wúra mọ́ àpá débi kí wọ́n sọ pé wọ́n lè dìde. Àìní tó lọ́rọ̀ ayé mi nítorí pé kiri àní wọ́n ti ra mí padà, wọ́n sọ mi daṣẹ́ tó dára lórí wọn. Àní gbogbo wọn kò ní pátápátá kan lórí ayé mi mọ́. Àní láì tẹ́lẹ̀ àní sẹ́ bó sọ pé pàpàtà àní mo tún gbọ́dọ̀ lè rúra mọ́ débi bọ́ sọ pé wọ́n tún lè dìde. Àní láì lórí ọ̀rọ̀ àgbà lórí ogun tèmi. Bàbá, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun gbé ẹ̀jẹ̀ Jésù tó sọ ní kábàdì mo béèrè fún. Olúwa ṣe fún ní ọ̀tún wa pa tó fi jọ́ lọ́rùn rẹ̀. Ọ̀rọ̀ ayé mi kò di mọ́ pátá fún òwò àti lógo rẹ̀. Àìkí ni àwọn nǹkan tó wà nínú ayé mi tí kò fògo àti fún Ọlọ́run alààyè, tí inú Ọlọ́run òdò tí Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí. Ọ̀rọ̀ fẹ́ kọ́, ọ̀rọ̀ tipá kọ́, ọ̀rọ̀ ti kú, ọ̀rọ̀ mo fẹ́ mọ kọ̀ọ̀kan, tipá ti kúkú, ọ̀yà palẹ̀mọ́ mọ́ kò nu ayé mi, fàtúbọ̀ kò nu ayé mi, ọ̀yà rúmọ̀ dànù kọ̀ dáná sun wọn, ọ̀yà àní fọ́ gbogbo ayé mi ní pàpàtà láì kò sí mi pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi. Àní kí ọmọ ṣe kú eruku kan de pé yóò kọ ẹyọ kọ̀ọ̀kan, òun kọ ẹyọ kan ní àwọn kan tí wọ́n òdì tí wọ́n náà ò nífẹ̀ẹ́ sínú ayé mi. Ọ̀yà ayé mi kò di mọ́ pátá fún ògo àti lógo rẹ̀. Àní kí n jẹ́ ìmọ́lẹ̀ àní iyọ̀ rere àní fún ògo àti lógo rẹ̀ nígbà gbogbo ọjọ́ gbogbo gbogbo ọjọ́ ayé mi, àtòhun ìdùnnú àmúyangàn fún Ọlọ́run àní nígbà gbogbo gbogbo ọjọ́ ayé mi, àní níwájú gbogbo ènìyàn gbogbo, àní ní àwùjọ gbogbo, ní agbègbè gbogbo, àní orílẹ̀ gbogbo, àní kí n jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere sẹ́, àní fún gbogbo ènìyàn yòókù kò jẹ́, àní fún àdúgbò yòókù jẹ́, fún àgbègbè yòókù kò lè jẹ́, àní orúkọ Jésù ìjọba ọkọ̀ bá sì bọ́ sọ̀rọ̀ mi lọ́wọ́ pẹ̀lú bàbá ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ẹ̀jẹ̀ Jésù Kristi. Àní ṣe fún mi ní àkọ́túnṣe àní ẹ̀jẹ̀ Jésù Kristi ọ̀sán nìkan bá rí àìnú ẹ̀jẹ̀ Jésù Kristi ṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni ìrúbọ kan tí ó sì bọ̀ mẹ́rin rẹ̀. Bàbá tí wàá bá tóbi tó yà túbọ̀ dá mi láàrin ju àtiwá lọ, àjẹ́ kí mẹ́ta rẹ̀ àtiwá lọ, àjẹ́ tó mẹ́ta rẹ̀ àtiwá lọ níwájú ẹ̀jẹ̀ gbogbo, ní àwùjọ gbogbo, ní àgbè gbogbo, àìní kí mi ó kò lọ, àìní ní orílẹ̀ gbogbo bàbá àti mi lọ́wọ́, àìní ó mọ̀ jẹ́ ìdálẹ́ àìní jẹ́ kí wọ́n jẹ́ mẹ́ta rẹ̀ gbà, àìní kí tó mẹ́ta rẹ̀ gbà tó àtiwá ní orúkọ tí Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun àti wàá bá tóbi tó lọ yà ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ọ̀sán nìkan bá jẹ èyí ṣe májẹ̀mú tó bá gbogbo májẹ̀mú bá jẹ èyí ṣe orúkọ kan so tí kò tún bá tí ò tún bọ̀ mìíràn lẹ́yìn rẹ̀ mọ́ lórúkọ yà ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi lórúkọ Jésù Kristi.
Kristi. Ọ̀yá àìtú àti ìwà lọ́bọ̀ ọmọ ẹ̀mí mímọ́ ayé alágbára jù lóògùn jùlọ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àní oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn àti ìgbéyàwó àṣírí ògùn àti dára rẹ àti ọ̀nà rere rẹ àti ti ènìyàn gbogbo. Ọ̀yá kí tó mọ́ ní agbó ṣe rí gbà lọ, àyà kí tó mọ́ ní agbó ṣe rí gbà lọ, àyà kí tó mọ́ ní láàmọ́yé lọ́pọ̀ ju táwọn àtẹ̀yìnwá lọ. Àyè mi kó àmọ́ fọ́ lóògùn bó ṣe fọ́ lóògùn lọ, àyè kó mọ gbẹ̀rẹ̀ lóògùn bó ṣe gbẹ̀rẹ̀ lóògùn, àyè kí bó ṣe máa tàbí bó ṣe kí mọ́ lóògùn bó ṣe lóògùn lọ. Ìmọ̀lẹ̀ rẹ àyè kó tó wọlé sí bó ṣe lọ, òun lè gbókọ̀ sí àní èrè àyè kó tó wà lóògùn bó ṣe lóògùn lọ ní gbogbo ojú ayé mi. Ya kí mi mọ lékè sá, àyè kí sì mọ ṣeré sá, àyè kí sì mọ gbèrè orí sá, kí ògo yóò sì mọ jẹ́ gbòjẹ tó láyé mi ní ọ̀tún ní ọ̀tún. Ẹ̀yà kébì kí mo ṣe tuntun àyè gẹ́gẹ́ bí ọjọ́ òòrùn àti ẹ̀rọ àti òṣùpá wọ́n ṣe yọ tún lójoojúmọ́, àyè tẹ́lẹ̀ kí oṣù lè dá wọn dúró àbí tí wọn lọ́wọ́ àbí tí wọn àbí gbé wọn pamọ́, àyè tí wọ́n ṣe ọtún pẹ̀lú ògo tuntun ayé kébì kí mo tún pẹ̀lú ògo tuntun pẹ̀lú àrà tuntun lójoojúmọ́ àti ògo tó ga tó lògo tẹ́lẹ̀ pẹ̀lú ní orúkọ tí Jésù Kristi. Ọ̀yà ṣe rí bó bá ti wẹ̀ nígbà tó fún wa ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfárí ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, iná ẹ̀mí mímọ́ àtagbára inú ayé mi ò tó tó iná ẹ̀mí mímọ́ àtagbára dánú ayé mi, ètí gbogbo ọjọ́ ayé mi ìfìlẹ̀ máa lò fún ògo àti inú ògo rẹ, àbí yóò fi lè wúlò fún ògo àti inú ògo rẹ pátá, èyí tí mo fi lè jẹ́ tìrẹ ní gbogbo ọjọ́ ayé mi láì kù síbi kankan. Olúwa, iná ẹ̀mí àtagbára inú ayé mi ò tó, ìyá tó iná ẹ̀mí àtagbára inú ayé mi sẹ́tì gbogbo agbára tó fi jọ Ọlọ́run ní àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí rẹ̀ mo béèrè fún ní àkọ́tún bàbá, ìyá tó iná ẹ̀mí àtagbára sọ ayé mi ṣe. Àyè agbára ayé mi ò tó kan, ìdá ẹ̀mí ayé mi ò tó kan, mo ń tẹnu mọ́. Olúwa, àpọ̀tún iná ẹ̀mí mímọ́ àtagbára ayé mi ṣe. Àìní ọ̀tún ọ̀tún àpọ̀tún iná ẹ̀mí àtagbára ayé mi, àìní àmọye ìlọ́po tí kò lókà, tí kò lẹ́gbẹ́, tí kò lójúmọ̀, tí kò ṣe tí yé lẹ́sẹ̀ bàbá, àpọ̀tún iná ẹ̀mí àtagbára ayé mi ṣe. Ayé mi ní gbogbo ọgbà, ní gbogbo ọjọ́ ayé mi ṣe. Àìṣe kébèrè mọ jẹ́ àyè ohun tó wúlò fún ọ nígbà gbogbo, àyíká ayé mi kò lè mọ jẹ́ tẹ̀lé gbogbo ọjọ́ ayé mi ṣe, àyíká mi lè jẹ́ tẹ̀lé gbogbo ọjọ́ ayé bàbá tó iná ẹ̀mí àtagbára ayé mi ṣe. Ayé mi àyíkó lè mọ fọ fún ògo ní gbogbo ọjọ́ ayé mi ṣe. Àyíká mi lè mọ jẹ́ àyè owó èlò fún ọ ní gbogbo ọjọ́ ayé mi lọ́nà tó tọ́nà gbà tó yẹ àdìpọ̀ àti lógo rẹ̀ ṣe. Bàbá, iná ẹ̀mí àtagbára ayé mi tó wá tún wọn dáadáa lórí ọ̀pọ̀lọpọ̀, àyíká tún lẹ́mí àtagbára ayé mi lọ́pọ̀lọpọ̀ ní orúkọ Jésù Kristi. Àyíkó bèrè fún àgbà tí ẹ̀mọ́ rẹ̀ ní ọ̀tún, ẹ̀yà bá tún wọn dá sọ ayé mi lọ́pọ̀lọpọ̀. Àìní àmọye ǹjẹ́ òtún lọ́kà tí ò ṣe jẹrẹ, àìkọjá gbogbo àwọn ọdún tí mo tún lóbo láti wá lọ. Ọ̀yà àìtún lẹ́mí àtagbára sọ ayé mi ní orúkọ Jésù ṣe. Iná ẹ̀mí àtagbára mo bèrè fún yà tún wọn dá sọ ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tó lẹ́mìí mímọ́ àtagbára dá sínú ayé mi sẹ́, tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni ní gbogbo ọ̀nà. Ọ̀yá kébì tó mọ̀ fọ̀ nínú ògo ju bó ṣe fọ̀ nínú ògo lọ, àyè kó tó mọ̀ gbà mí ju bó ti gbà mí nínú oríire ṣíṣe lọ. Àdúrà dada ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àti dẹ́nu mọ́ ni mo béèrè fún bàbá. Olúwa, tó dẹ́nu àtàgbára aṣọ ayé mi ní gbogbo ọ̀nà. Ya tó dẹ́mi mímọ́ àtàgbára aṣọ ayé mi, àti gbogbo agbára tó fi ya tó dẹ́mi àtàgbára aṣọ ayé mi ní orúkọ Jésù Kristi. Ọ̀yá nínú ògo, ya kí n tó mọ̀ fọ bí o ṣe fọ lọ, àìní ògo kí n tó mọ̀ jára gbára ló jára gbára lọ. Ayé mi ya kó tó àbọ̀ kún fún ògo ọlá àti àtàgbára àti lọ ní orúkọ Jésù Kristi. Àyè kó tó àbọ̀ gbàgbé oṣù gbàmí lọ, àyè láti mọ̀ ṣe, láti mọ̀ jẹ, láti mọ̀ làlú, láti mọ̀ lógo lójú bó ṣe lógo lọ. Bàbá, tó nẹ́mi mímọ́ àtàgbára aṣọ ayé mi sẹ. Èyí nẹ́mi mímọ́ àtàgbára ni mo bèrè fún bàbá, tó wọn dáṣọ ayé mi. Èyí nẹ́mi mímọ́ àtàgbára ni mo bèrè tó wọn dáṣọ ayé mi. Ayérayé bàbá, àyè láti lè túnra bó ṣe túnra mú lọ, láti mọ ta, láti mọ tí, láti mọ gbèrè ní ògo. Ọ̀yà tún nẹ́mi àtàgbára aṣọ ayé mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbọ́ ohun tọ́lọ́run sọ fún Joshua. Ó ní Mósè ìránṣẹ́ mi kú, ìwọ lọ́kàn báyìí, dìde, ṣe gírí, múra dáadáa. Kìí ṣe ẹ̀kan, kìí ṣe méjì ló tẹnumọ́ fún un, ṣe gírí. Joshua náà ṣe kíni? Ó múra, ó ṣe gírí, ó béèrè fún agbára tó nílò, ó ṣe kíni? Ó ṣàṣeyọrí nínú ìtara rẹ̀. Lọ́ọ́ sọ pé kíni? Wá Joshua, fún ìtara rẹ̀, fún ìdíra rẹ̀ lọ́tún lójoojúmọ́ ni, fún agbára mi láti lè ṣàṣeyọrí ni. Ìjẹ́ láti òní lọ, láti ìsinsìnyí lọ, wà bẹ̀rẹ̀ sí ní gbé ọ̀gá níwájú gbogbo àwọn ọmọ Ísírẹ́lì láì àti láíláí, kì yóò sẹ́nìkan tí ó lè dúró níwájú rẹ̀ kúrẹ́ tó jẹ́. So wọn náà, agbára àtìlẹ́yìn mọ́tò nílò láti lè mọ ṣe gírí níwájú Ọlọ́run, láti lè mọ jẹ́ ohun èlò fún Ọlọ́run gbogbo wa, Olúwa béèrè fún. Nítorí pé tó bá ti ní, Kò sí ìdàrú àti ìnira kankan fún ọ. Ohun tí ó kàn máa ṣẹlẹ̀ ni pé ó rí pé ọ̀tun ọ̀tun lójoojúmọ́ lọ́lọ́run tún máa fi agbára kún agbára rẹ, yóò tún máa fàyè gbójú bó ṣe gbà láti máa ṣe, láti máa lékè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Bàbá, agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ sẹ́, òun ni mo béèrè fún. Èyí tí ayé mi nílò láti mọ̀ pọ̀ ní ọ̀tun agbára àti iná Ẹ̀mí mímọ́ rẹ, láti mọ̀ ṣe gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́, gẹ́gẹ́ bí àṣẹ rẹ, gẹ́gẹ́ bí ìlànà rẹ, láì ṣe àṣojú rọ̀ ṣe èyí tí kò kàn mí lápá, kàn mí lẹ́sẹ̀. Olúwa, ó yá yọ̀ǹda rẹ̀ fún mi lójijì. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ mo béèrè fún ní àkọ́tún, ayérayé gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àtagbára mo béèrè fún ní àkọ́tún, ayérayé gbé wọ̀ mí lójijì. Ìjẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi sẹ́, Bàbá, ayé mi ni mo ṣe gbogbo àìní ìlànà nínú tọ́nu kan rẹ. Ìjẹ́ mi fi lè mọ túnra jì nígbà gbogbo, ìjẹ́ mi fi lè mọ ṣe kiri nígbà gbogbo, ìjẹ́ mi fi lè mọ mọ́tò gbogbo àyè gẹ́gẹ́ bí ìfẹ́, gẹ́gẹ́ bí àṣẹ rẹ, láì ṣe ìfẹ́ tàbí ìfẹ́ tènìyàn, láì ṣe ohun tí ṣe dára bí tènìyàn, láì jẹ́ pé mo ṣe àti ohun tí ayé. Bàbá, àìní ẹ̀mí àtagbára yà tún wọn dá sùn ayé mi. Bàbá, tún ẹ̀mí àtagbára sùn ayé mi. Àìní ẹ̀mí àtagbára ni mo béèrè fún, yà tún wọn dá sùn ayé mi. Ayé Bàbá, tún ẹ̀mí mímọ́ àtagbára sùn ayé mi. Àìní àmọ́ ìyọ̀pọ̀ ju gbogbo àwọn ológun tí mo ti ń lò bọ̀ lọ ní gbogbo ọjọ́ àbí akébèrè mo ṣe gbogbo nínú ìfẹ́ rẹ, àìní àdánù ní àṣẹ tó gẹ́gẹ́ bí tàbí bó ti yẹ. Ìjẹ́ pé àìní kì yóò ṣe ohun tí ó yàtọ̀ sí ohun tí í ṣe ìfẹ́ wọn lọ́yìn tí mo fẹ́ kí n ṣe. Bàbá, tún ẹ̀mí àtagbára sùn ayé mi. Àìní ẹ̀mí àtagbára ni mo béèrè fún, tún wọn dá sùn ayé mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, Bàbá. Ó yá, tún wọn dá sínú ayé mi ní àmọ́ ìlọ́po tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Gbígbòòrò kémi ọ̀tọ̀ àmọ́ gbòòrò sí bí ó ṣe gbòòrò lọ. Títayọ kémi àtọ́ mọ́ tayọ sí bó ṣe tayọ lọ. Gbígbìnlẹ̀ kémi ọ̀tọ̀ àmọ́ gbìnlẹ̀ sí bó ṣe gbìnlẹ̀ lọ. Nínú ògo, nínú oríire ṣíṣe, nínú àṣírí ayọ̀, nínú ìgbéga gbogbo pátá. Bàbá, tó nẹ́ẹ̀mí mímọ́ àtagbára sínú ayé mi ní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn tí mo ti ń lò bọ̀ lọ. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí rẹ mo béèrè fún, Bàbá, yá tún wọn dá sínú ayé mi ní àmọ́ ìlọ́po. Àìní agbára àti iná ẹ̀mí rẹ mi kò jò tó, Bàbá. Àyọ̀pọ̀ tún ẹ̀mí mímọ́ rẹ àti agbára bá pọ̀ tún wọn dá sínú ayé mi ní ọ̀pọ̀lọpọ̀ ní àmọ́ ìlọ́po. Olúwa, àti gbígbòòrò rẹ, àti bí wọ́n ta mọ́ gbòòrò sí bó ṣe gbòòrò lọ. Àti gbígbẹ̀rẹ̀ kí wọ́n ta mọ́ gbẹ̀rẹ̀ sí bó ṣe gbẹ̀rẹ̀ lọ. Àìtẹ́ kí wọ́n ta mọ́ ta sí bó ṣe tayọ. Lékè kí wọ́n ta mọ́ lékè sí bó ṣe lékè lọ. Àìṣiṣẹ́ kí wọ́n ta mọ́ ṣe bó ṣe ṣe lọ. Àìṣàṣe kí wọ́n ta mọ́ ní àṣírí ẹ̀tọ́ ká tó lòun bó ṣe ní ṣe lọ. Nípa agbára àti iná ẹ̀mí rẹ, àní nínú ògo, nínú ọlá, àìní oríire gbogbo àṣẹ pápátá. Àyè kó tó àgbègbè bó ṣe gbà mí láti mọ ṣe rere. Olúwa, kó tó àti mọ tayọ, láti mọ lékè sí, láti mọ jèrè. Àìlọ́pọ̀lọpọ̀ bá tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbàdà sọ ayé mi lọ́pọ̀lọpọ̀. Àìní àti wá lọ. Ẹ̀yà tó nẹ́ẹ̀mí àtàgbàdà sọ ayé mi lọ́pọ̀lọpọ̀ àti wá lọ. Tí gbogbo agbára tó fi yà tó nẹ́ẹ̀mí àtàgbàdà sọ ayé mi ní gbogbo ẹ̀ lórúkọ Jésù. Èyí nẹ́ẹ̀mí àtàgbàdà mo bèrè fún bá gbé wọ̀ mí lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Béèrè fún àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ. Ọlọ́run, tún nẹ́ẹ̀mí mímọ́ àtagbára sínú ayé mi. Ìjẹ́ pé gbogbo ibikíbi tí wọ́n bá fẹsẹ̀ mi tẹ̀, gẹ́gẹ́ bí ó ṣe kọ́ sí jẹ́, gẹ́gẹ́ bí ó ṣe yọ̀ǹda rẹ̀ fún Joshua, àní ní ìlọ́po agbára tó yà fún tó jẹ́ pé kò síbi tó fẹsẹ̀ rẹ̀ tẹ̀ tí ò gbà tẹ̀, jẹ́ pé kò sí ẹnì kankan tó lè dúró níwájú rẹ̀ ni. Olúwa, yọ̀ǹda agbára fún èmi náà. Gbogbo ibi tẹ́mi tẹ̀sẹ̀ ń bá tẹ̀ yà kó mọ̀ di gbígbà fún mi sẹ́. Ibikíbi tí mo bá wà, kó mọ̀ sí rí sí ẹnìkan àbí agbára àbí ọkùnrin kan ètò ìlòdì wájú mi fún ìyọlẹ́nu mọ́. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ dà, Bàbá? Àìnú ayé mi, àìní kò tó yàtọ̀ tó nẹ́ẹ̀mí àtàgbẹ́dá sọ ayé mi àti wọn lọ. Àìtí gbogbo tó fi ṣe yàtọ̀ tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbẹ́dá sọ ayé mi àti wọn lọ. Àìtí gbogbo tó fi yàtọ̀ tó nẹ́ẹ̀mí àtàgbẹ́dá sọ ayé mi ṣe. Olúwa, àìní tún ní ìlọ́po méjì tó ṣe tó ṣe tó gbé wọn Jóṣúà, àìkó àgbé wọn mi ṣe. Ibi gbogbo tẹ̀sẹ̀ mi tẹ̀ yà kọ́ mi ti gbé wà fún ṣe. Àìní gbogbo ibi tí mo bá wà, àìkó mi ti tẹ̀sẹ̀ bá tẹ̀ kọ́ mi ti gbé wà fún ṣe. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́, àìní orúkọ ṣe kọ́ bá ṣe ṣe àìní ẹnikẹ́ni àbí orúkọ àbí agbára kan àbí ìjọba kan àbí ẹnìkan ní orúkọ òkò jẹ àìtó tó lè wájú mi ṣe àìní fún ìjíwọ́ àbí jẹ àbí ìjọba àbí nira kankan mọ́. Bàbá, tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbàdà sọ ìjọba bọ́ tó fi jọ lọ. Olúwa, tó nẹ́ẹ̀mí àtàgbàdà sọ ìtì gbogbo tó fi jọ lọ́rùn. Àyè tó nẹ́ẹ̀mí àtàgbàdà sọ ìjọba gbogbo agbára tó fi jọ lọ́rùn. Èyí nẹ́ẹ̀mí àtàgbàdà ni mo bèrè fún ya tó wọn dá sọ ayé mi. Èyí nẹ́ẹ̀mí àtàgbàdà ni mo bèrè fún ya tó wọn dá sọ ayé mi. Èmi àdé mọ́ bẹ ya tó nẹ́ẹ̀mí àtàgbàdà dá sẹ́. Àìsùn ayé mi ya tó nẹ́ẹ̀mí àtàgbàdà dá. Àyè gbogbo tó fi ya tó nẹ́ẹ̀mí àtàgbàdà sọ ayé mi ní orúkọ Jésù ṣe. Èyí nẹ́ẹ̀mí àtàgbàdà ya tó wọn dá sọ ayé mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run, nínú rẹ wá sọ mí di àpáta jìgbòlù iná àtàrà jùlọ láti mọ kọlù àti láti mọ lọ lúlú. Ju bó ṣe kó Jóṣúà fún agbára tí wọ́n wá tó lẹ́yìn àtàgbára ayé mi, wá kó èmi náà, wá rò èmi náà ní agbára àní láti mọ kọlù, láti mọ lọ lúlú. Kí ni nínú rẹ sọ mí di àpáta jìgbòlù iná àtàrà jùlọ. Gbogbo àwọn ibi tí Jóṣúà dé, ó kọlù wọn, wọ́n sì gbalẹ̀ wọn pátápátá láì kù ẹyọ kan.
Olúwa, sọ èmi náà di àpáta àdìgbò nínú rẹ̀, iná àtàjùlù nínú rẹ̀, láti mọ kọlù, láti mọ lulú gbogbo tí ń ṣe Sátánì àtàríkèrèkè rẹ̀, gbogbo tó lè wà lójú ọ̀nà mi àti gbogbo tó wà lórí ẹ̀tọ́ mi, gbogbo àwọn tí wọ́n gbẹ́sẹ̀ lẹ́tọ̀ mi, ẹ̀yà kí wọ́n mọ̀ di kọlù àti lọ́lú fún mi, kí wọ́n mọ̀ di tó fi èké tó bá tó àṣìṣe kọlù mi kankan mọ̀ fọ́ tútù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti ẹ̀gbọ́n rẹ̀ mo bèrè fún. Olúwa, dáná sún ayé mi sẹ́, ìyá tó nẹ́ẹ̀mí mi má àtàgbára sún ayé mi sẹ́, àní nẹ́ẹ̀mí àtàgbára tí ayé mi lápọ̀ tó wọ́n dá sún ayé mi lọ́pọ̀lọpọ̀ àìní nínú ẹ̀ ní orúkọ Jésù Kristi. Ìyá sọ mi dá àpáta àti gbòòlò èyí ní àtàjọ lọ́nà àní tí àní tí Jóṣúà lọ àti wọ́n nínú aṣọ mi di ní àtàjọ lọ́nà àpáta àti gbòòlò, àní láti mọ kọlù, àní láti mọ lọ́lọ́lọ́, àní láti mọ tóru tóru tóru, àní mo sì sátánà àtàrí àti gbogbo àti gbogbo gbogbo. Olúwa, àní láti mọ gba gbogbo tí ń ṣe àní ilẹ̀ ẹ̀tọ́ àti gbogbo àti gbogbo alákòóso mi kankan. Bàbá tó nẹ́ẹ̀mí àtàgbára sún rẹ̀, ẹ̀yà sọ mi dá àpáta àti gbòòlò nínú rẹ̀, èyí ní àtàjọ nínú rẹ̀, àní láti mọ kọlù, àní láti mọ lọ́lọ́lọ́, àní láti mọ gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti gbogbo àbájá àṣẹ rẹ̀, àní kókó tó bá kọlù àkọ́bọ̀ fún tún dáadáa ṣe kankan. Bàbá yìí dẹ́ẹ̀mí àtàgbára ni mo béèrè fún. Bàbá tún wọn dá sọ ẹ̀mí tí wọ́n bá tó yọ, ẹ̀yà tún dẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi ṣe, ẹ̀yà tún dẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi, ẹ̀yà tún dẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi, gbogbo tó yà tún dẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi ní orúkọ Jésù Kristi. Èyí dẹ́ẹ̀mí àtàgbára ẹ̀yà tún wọn dá sọ ayé mi gbogbo àwọn tó fi jọ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Béèrè fún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbọ́rọ̀ ọ̀tun. Sọgbọ́n tó ṣẹlẹ̀ nípa ti Jóṣúà. Ọlọ́run sọ pé àní àwọn ilẹ̀ ọ̀pọ̀. Lọ gbé ìwé Jóṣúà kọkà abẹ láti orí kìíní, orí kìíní lọ mọ̀ nǹkan lọ, ó rí àwọn ilẹ̀ tó gbà lọ, tọ́lọ̀ ní kó gbà, tó sì lọ gbà lọ. Gbogbo ibi táwọn ilẹ̀ yẹn wà, tí wọ́n bá ti débẹ̀ báyìí, kì í tí dé gan táwọn yẹn tí wọ́n ti máa ń jókòó nítorí ẹ̀rù àti jìnnìjìnnì tí máa ń bò wọ́n lórí ọ̀rọ̀ Jóṣúà tí wọ́n bá ti gbọ́ nípa ìròyìn àwọn ọmọọṣẹ́ láti ilẹ̀ Egypt wá, láti orí Mósè tó tún fi dórí Jóṣúà. Wọ́n gbọ́, ah, Ọlọ́run wà pẹ̀lú àwọn wọ̀nyí o, wọ́n ṣe tá lè dojúkọ. Ìbẹ̀rù àti jìnnìjìnnì ìmọ̀ ń bò àwọn èèyàn mọ́lẹ̀ nítorí pé Ọlọ́run ti sọ Jóṣúà di ẹ̀rù àti jìnnìjìnnì tí gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mi. Ọlọ́run, ju ti Jóṣúà lọ nínú rẹ̀, wá sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì tí gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì mi. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, ẹ̀yà tó wọn dá sínú ayé mi ní ìlọ́po ju ti Jóṣúà lọ. Olúwa, wá sọ mi di ẹ̀rù ńlá nínú rẹ̀, jìnnìjìnnì ńlá nínú rẹ̀, ètí gbogbo tí ń ṣe àti jìnnìjìnnì gbogbo mi níbikíbi ó kò kí ni àbí kí ni ó kí ni dé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, àkọ́tún agbára àti iná ẹ̀mí rẹ̀ dà, Olúwa tún wọn dá sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Àìjó àìjàṣe wọn lọ, àìní àmọ́ èèyàn ló bá yà tó nẹ́ẹ̀mí mímọ́ àti agbára sínú ayé mi tí wọ́n bá tó fi jọ́ lọ́rùn rẹ̀. Ọlọ́run ayé, àìjú ti Jóṣúà lọ, ẹ̀yà nínú rẹ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìjẹ́ nínú rẹ̀. Mo ní ju ti Jóṣúà lọ, bàbá nínú rẹ̀ wá sọ mi di ẹ̀rù ńlá àti jìjẹ́ nínú rẹ̀ ní orúkọ Jésù Kristi. Láti mọ gbogbo tí ń ṣe gbogbo mi, láti mọ gbogbo tí ń ṣe jìjì gbogbo mi, àì láti mọ gbogbo tí ń ṣe gbogbo àti jìjì, àìníbi gbogbo yòókù òkèlè láyé, àìníbi yòókù òkèlè wà láyé sẹ bàbá, àìní àwùjọ káwùjọ yòókù òkèlè wà. Ìdẹ́ mi bí má àti agbára rẹ ni mo béèrè fún ní àkọ́tún òràkọ̀tún ní ẹ̀mí àtàgbà sọ yé mi àgbọ̀jọ̀ ní agbára àti ẹ̀mí fún àti wá lọ èyí tí ayé mi nínú àyà nínú rẹ sẹ bàbá ní orúkọ yẹn tuntun Jóṣúà lọ, ẹ̀yà kí wá jẹ́ ẹ̀rù ńlá àti jìjẹ́ ní ọba ní orúkọ Jésù Kristi. Àìnínú rẹ àìní fún gbogbo àyà kí wá jẹ́ ẹ̀rù ńlá àti jìjẹ́ ní ọba àti wá lọ. Ìjẹ́pẹ́ àìní kì yóò ṣe àìní òwúrọ̀ agbára dàbí ìjọba bíbí náà, àìtó àbí kóra jọpọ̀ náà, àìtó lè jọba ìjọba fún yọrọ àbí rẹ kankan mọ́, àbí fún yọrọ àbí dà fún wọn kó ṣe tèmi sẹ bàbá àìdẹ́ mẹ́ta yà tó wọn dá sọ ayé mi, àìdẹ́ mẹ́ta yà tó wọn dá sọ ayé mi ní àgbọ̀ ìlọ́po àìtú Jóṣúà lọ, àìnínú rẹ sọ mi di ẹ̀rù ńlá, àìsọ mi jìjì ńlá, àìsọ mi di ẹ̀rù ńlá, àìsọ mi jìjì àti bàbá tó fi jọ́ lọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run sọ fún Jóṣúà wípé gbogbo àwọn ilẹ̀ yìí tí mo ka orúkọ wọn sílẹ̀ yìí pátápátá láì kù ẹyọ kan ló gbà pátápátá fún àwọn ṣe tó pé ara àwọn ogún wọn ni, ara àwọn ilẹ̀ tí mo ṣèlérí fún wọn ni. Kí ni àwọn kan tọ́nà ti ṣèlérí fún wọn náà, tó ti ṣèlérí fún èmi náà láti ní, ṣùgbọ́n tí ò ti di gbígbà padà, tí ò ti tẹ̀ mí lọ́wọ́? Àkókò ní láti gbà. Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run, èyí ní ẹ̀mí mímọ́ àti agbára inú ayé mi ò tó. Agbára àti ẹ̀mí tí ayé mi nílò dà, Olúwa, ní òjijì, ìyá dá wọn sínú ayé mi.
Ní àmọ́ ìlọ́po ìtí kò sí ròyìn tí òyìnbó kàtí lè gbé ya dá ilé mi mímọ́ àtàgbára sínú ayé mi ṣe. Gbogbo tí ń ṣe ọgọ́ mi, gbogbo tí ń ṣe àwọn ẹ̀tọ́ mi àti àwọn ìpè mi, ó yá tó yẹ kó dìgbà fún mi ní gbogbo ọ̀nà láti àkókò yìí lọ, gẹ́gẹ́ bí ó ṣe pẹ̀lú Jóṣúà, ẹ̀yà kó bẹ̀rẹ̀ sí dìgbà fún mi láì kò síbi kankan àti láì múni àkàndá ní nínú ayọ̀ àlàáfíà tẹ̀mí kó sì mọ̀ jílò fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, àkọ́tún agbára àti iná ẹ̀mí rẹ̀ mo béèrè fún. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ jáde mo dà. Olúwa wá túbọ̀ tó wọ́n gbọ́ mi lójoojúmọ́ àti wá lọ. Àní iná ẹ̀mí túbọ̀ tó wọn dá sọ ẹ̀mí lójoojúmọ́ àti wá lọ. Iná ẹ̀mí túbọ̀ tó wọn dá sọ ẹ̀mí àti wá lọ. Agbára àti iná ẹ̀mí tí ayé mi nínú dà, Olúwa wá yọ̀ǹda fún pátá lójoojúmọ́ ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣe ògo mi, àìgbó tí ń ṣe ẹ̀tọ́ mi, àìgbó tí ń ṣe àti pé mi pátá, àìkó dìgbà fún pátá lẹ́ẹ̀kọ́ sí mi kankan tẹ̀lé tẹ̀lé. Ó yá, àní gẹ́gẹ́ bí ó ṣe ṣe pẹ̀lú Jóṣúà, àní pẹ̀lú agbára àti iná ẹ̀mí ayé rẹ̀ láti gba gbogbo ilẹ̀ yẹn, èyí tí wọ́n ṣèlérí fún àwọn ọmọ Ísírẹ́lì yẹn, àní gẹ́gẹ́ bí ogun wọn ni. Olúwa, àní èmi náà ni àní tuntun Mósè lọ, àní tuntun Jóṣúà lọ, ó yá, àìtún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbà sọ ayé mi, ó yá, kọ́ mi fún agbára àti ẹ̀mí èyí tí ayé mi nínú, gbogbo tí ṣe ògo mi, àní gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, àní gbogbo tí ṣe ìpè mi, àní gbogbo tí ṣe èrè mi pátápátá, ìyá kọ́ bẹ̀rẹ̀ sí gbà fún pátá ní àkóso mi kankan, àní kọ́ bẹ̀rẹ̀ sí gbà fún àkóso mi kankan, àní tẹ̀lé àkọ́ bẹ̀rẹ̀ sí gbà fún àti kékeré mi kankan, àní tẹ̀ mọ́ ògo tàwọn ará àgbàjọ ẹgbẹ́ òtún olórí tí àwọn ògo mi ni, ó yá, ìgbọ́ kó nípa pátá àkóso mi kankan ní orúkọ Jésù Kristi, nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura àti ìdẹ̀ra àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀ ní orúkọ Jésù, àkómọ ìjàǹfààní wọn sẹ́, àìkí mọ jàǹfààní wọn, àìkí mọ jàǹfààní kọ́ ògo Jésù mọ jẹ́, ayé òsì mọ rí wípé àìlóòótọ́ àti òdodo, ìwọ ni Ọlọ́run, agbára mi, àtìlẹ́yìn mi àti ìrànlọ́wọ́ àti gbogbo ìlú sókè sẹ́yìn orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbọ́, Jóṣúà kì í ṣe pé ó ń gba ilẹ̀ lásán fún wọn. Ó tún kórè ayọ̀. Lẹ́yìn pé ń gba àwọn ìlú tí Ọlọ́run sọ yẹn, ó tún kórè ayọ̀. Èyí ni ó jẹ́ kó ṣe kí ni, kí wọ́n mọ ìnira, ebi, wàhálà, ìdààmú. So tí wọ́n bá táwọn ṣẹlẹ̀ tí wọ́n máa ń ṣe kí ni, tí wọ́n máa ń sunkún pé àwọn ń jìyà, àwọn ń ṣe kí ni, ó túmọ̀ pé wọ́n ti kó níwájú Ọlọ́run ni, wọ́n ti kọ̀yìn sí Ọlọ́run, wọ́n ti lọ sin Ọlọ́run mìíràn, wọ́n ti ṣe àìgbọràn níwájú Ọlọ́run. Ọlọ́run náà ṣe kí ni, èèmọ̀ sún sẹ́yìn fún wọn. Nítorí pé Ọlọ́run òun ìbá ìjà pátá, tó bá kọjú sí, yó kọjú sí ọ, tó bá kọ̀yìn sí, òun náà ṣe kí ni, yó kọ̀yìn sí ọ. Òun ìbá ìjà pátá tiẹ̀. Sátánì alágídí wípé ẹ tipá tìkúùkù ni tó bá fẹ́ ló bá fẹ́ o. Ọlọ́run tiẹ̀, èwo ló wù ọ́, ikú àbí ìyè? Ìmọ̀ràn tòun Ọlọ́run àlàyé pé kó yan ìyè. Tó bá ní ọ̀wá yàn ìyè bá lọ, yóò sì fi ọ́ lẹ̀ pẹ̀lú wàhálà rẹ̀, wọ́n ló nira rẹ̀. Ṣùgbọ́n Sátánì nọ́mbà túláàsì ní kó yan wàhálà àti ìdààmú àti ikú. Òun fi ìyè lọ́yàn o, ìdààmú àti wàhálà àti ikú lòun mọ́ fi lọ́yàn. Èyí tó jẹ́ pé kí ni, bọ́lọ́run rẹ̀ ó pé ju kókó bá Sátánì rìn lọ. Olórí burúkú ẹni ọkọ ẹni ègbé. Káwọ́ méjèèjì sókè. Bàbá, agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ni kò mú béèrè fún sẹ́, èyí tí ayé mi nílò, èyí lẹ́mìí àtàgbàgbà ayé mi ò tó, wàá tún wọn dání ní ọ̀pọ̀lọpọ̀. Agbára tí mẹ́ta ayé mi ò lọ, yà gbé wọn lódìdí. Àní ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ẹ̀yà kọ́ bẹ̀ sí di kókó fún mi. Kí gbogbo tí ṣe ìlérí àti májẹ̀mú lọ́kọ́ bẹ̀ sí láyé mi pé ìbùkún ni fún mi ní gbogbo ọ̀nà mi àti nínú gbogbo bá láti tèmi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ní ayé mi ò tó, Ọlọ́run ayérayé, bí mo ṣe ń tẹnu mọ́, Olúwa tọ̀tún iná ẹ̀mí mímọ́ àtàgbàdà sọ ayé mi tó àti wá lọ. Agbára àti iná ẹ̀mí ò tó ní ayé mi, ayé àdúrà tọ̀tún iná ẹ̀mí mímọ́ àti agbára dájú ayé mi ní àmì lọ́pọ̀. Ọlọ́run ayé, agbára tí ayé mi nínú àìní òjijì, àìní àgbéwọ̀ mi lójijì, ẹ̀mí mímọ́ tí ayé mi ní òjijì, àgbéwọ̀ mi lójijì, lórúkọ Jésù Kristi Násárẹ́tì. Ya ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ìtọ́pọ̀pọ̀ bùkún, ògo, ọlá àti àtúbẹ̀ agbára àti gbéga rẹ àti ṣológo oríire pátá gbogbo, àṣírí gbogbo, èrò kò ṣe àkọ́bẹ̀ sí kó fún nípa agbára àṣẹ, àkọ́bẹ̀ sí kó fún nípa agbára àṣẹ rẹ, àní ànító, àníṣẹ́kọ̀, àní àkọ́yà tó bẹ̀ jáde kò lè ṣe láti gbà, àkọ́bẹ̀ sí kó fún nípa agbára tó fi lọ́rùn, àkọ́bẹ̀ sí kó fún nípa agbára tó fi lọ́rùn. Ọ̀yá àyè kó tó agbá ìgbó ṣe gbà mí lọ, àyè láti bọ̀ kórè àyè kó ṣe kórè lọ, àyè tó bẹ̀ ní òye tó bá àyè bẹ̀ sí kórè ayọ̀, àyè tó bẹ̀ débi wípé àyè ògo tẹ̀ kéré òde mi, àyè mi àkọ́bẹ̀ sí fún báyìí, òun tẹ̀ kéré òṣèlú àkọ́bẹ̀ sí fún báyìí, àṣẹ kò ṣe ayọ̀ bẹ̀ sí fún mi, àyè ìgbékájẹ òde ọkọ̀ sí fún báyìí, àmọye gbà àwọn èdè náà gba àwọn èdè ẹsẹ̀, àìrínú ayọ̀ àtàfẹ́, àìwọ́sùmọ́ náà tún ní orúkọ lógo, ìjọba àìní àwọn ọmọ ìjàfà nínú rẹ̀. Olúwa, àìní gbogbo ojú ayé mi, ayọ̀, àlàáfíà àtẹ̀mí gígùn rẹ̀, àìkí bẹ́ẹ̀ sì mọ fi jàǹfààní wọn, àìkí bẹ́ẹ̀ sì mọ ní àwọn èrè lò. Olúwa, iná ẹ̀mí mímọ́ àtàwọn àwọn àtúnwọ̀n dáadáa ayé mi, agbára àti iná ẹ̀mí táyé mi nínú rẹ̀, ọ̀yà yọ̀ǹda fún lódìdí, ẹ̀ kórè lọ́pọ̀lọpọ̀, àìtọ́ ìṣọ́kọ̀ ajá kan sẹ̀, tó bẹ̀ tẹ́ kò sí ẹ̀gbà, ètò pọ̀pọ̀ bùkún ògo àti àti láti gbéga rẹ̀ sínú àti òdìdí wáyé gbogbo, ẹ̀yà kó bẹ̀ tí kò fún lápá yìí. Àmọ́yé gbà lóde àgbáyọ, àìkó mọ̀ jàǹfààní rẹ̀, ayé wọn náà kó sì mọ̀ gbà yí padà rẹ̀, kó ògo yóò sì mọ̀ jẹ́ tiwọn lọ́rẹ̀, tí wọ́n gba ètò òfin lọ́rùn ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀, àṣẹ ọ̀rọ̀ rẹ̀ àti májẹ̀mú rẹ̀ papọ̀ mọ́ ẹ̀jẹ̀ Jésù Kristi, yà túbọ̀ fi dì mí ní àmùrè àkọ́tún agbára rẹ̀ fún àwọn ẹni bí kí n wá di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ohun àríṣà pátápátá. Gbogbo ọjọ́ ayé mi kí n di akíyọlẹ́nu, akínilára, akígbógun ti, akídínàdé, akítakò ní gbogbo ọ̀nà ìṣerere mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá mẹ́ta lọ́kan, agbára rẹ̀ àti ní ẹ̀mí mímọ́ rẹ̀, àṣẹ àti agbára àti májẹ̀mú rẹ̀ àti papọ̀ mọ́ ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀yà tó fi dì mí ní àmúre agbára ọ̀tun àti wá lọ, ẹ̀yà fi dì mí ní àmúre agbára ọ̀tun àti wá lọ, ẹ̀yà fi dì mí ní àmúre agbára ọ̀tun àti wá lọ, ẹ̀yà fi dì mí ní àmúre agbára ọ̀tun àti wá lọ ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì o. Bàbá, àyíkí òtún wá jẹ́ agbára tó jẹ́ wà nínú rẹ̀, àyíkí tó wá jẹ́ àyín ohun àríṣà pátápátá fún àwọn ẹni bẹ́ẹ̀ nìkan gbogbo àwọn ogun wa gbogbo pátá, àyíkí tó wá jẹ́ àní ẹ̀rù ńlá pàdé bẹ́ẹ̀ gbogbo àyíkó pátá gbogbo. Olúwa, ní gbogbo ojú ayé mi tí wọ́n bá ti jọ nínú àyàtọ̀ bá jẹ̀bi gbogbo ẹ̀yà, àní kí n jẹ́ àní àkìyọ lẹ́nu, àkìnílára, àkìgbógun sí, àkìjọ́nà náà, àkìtakò, àní àkìdálódúró, àní àdúrójọ́ lọ ṣeré ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Èyí náà mi mímọ́ àti agbára rẹ̀, àṣẹ àti agbára àti májẹ̀mú àti ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀yà fi dì mí ní àmúre àkọ́tún agbára mi lọ, ẹ̀yà tún fi dì mí ní àmúre àkọ́tún agbára rẹ̀ sẹ́, àní orúkọ Jésù, fún gbogbo àwọn ẹni bẹ́ẹ̀ nìkan àkìjọ wọn àṣà pátápátá gbogbo, àti gbogbo àyíká ẹni bẹ́ẹ̀ gbogbo rẹ̀ kìjọ àṣà pátá gbogbo, àní gbogbo ojú ayé mi sẹ́, ẹ̀yà àní kí n di àní àkìyọ lẹ́nu, àkìnẹ́ra, àkìgbógun sí, àkìdẹ́dẹ̀dẹ̀, àkìtakò lójú ọ̀nà ṣeré, àní láti mọ láti mọ láti mọ gbogbo, láti mọ rógolo, àní láti mọ lékèsà, láti mọ ṣàṣọ gbogbo pátá. Ọba dì mí ní àmúre agbára àti lẹ́gbẹ̀rẹ̀ tí wọ́n bá tó fi jọ́ lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ kọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi. Ọlọ́run, láti àkókò lọ, ìgbéga rẹ kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi. Gẹ́gẹ́ bó ṣe gbé Jóṣúà ga, ó yá, kémi náà ìgbéga rẹ kó bẹ̀rẹ̀ sí jẹ́ ìpín mi ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí. Tí ẹnikẹ́ni àbí ohunkóhun kan agbára kì yóò tún ṣí láti ṣe ìnira àbí ìdíwọ́ fún mi ní gbogbo ọ̀nà, kí a mọ̀ ṣe rí, kí n mọ olóògbòrò káyìí kó tó mọ̀ gbà mí fún rere ju bó ṣe lè ju tàṣẹ wá lọ, ju fojúsùn àti ìfojúsọ́nà mi lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run ayérayé, bàbá, ọmọ, ẹ̀mí mẹ́ta lọ́kan, èrè rẹ ni mo béèrè fún, ọ̀yà súre sínú ayé mi. Àṣẹ agbára rẹ ni mo béèrè fún, ọ̀yà súre àti agbára sínú ayé mi. Bàbá, àyè orúkọ Jésù Kristi, ọ̀yà súre sínú ayé mi, ọ̀yà súre àti agbára sínú ayé mi, tí gbogbo tó fi jọ́rọ̀ ní orúkọ Jésù. Àìkébí kí bẹ̀rẹ̀ sí ní tayọ, àìkébí bẹ̀rẹ̀ sí rere, àìkébí bẹ̀rẹ̀ sí ní lẹ́gẹ̀ẹ́sà, àìtí gbogbo agbára tó àìkébí bẹ̀rẹ̀ sí ní rí ìgbéga rẹ gbà ní orúkọ Jésù. Àìní ìgbéga kọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi, tí gbogbo agbára tó fi jọ́rọ̀ àìní gbogbo ìgbéga kọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi sẹ́, àìní àṣeyọrí kọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi, àìní ìgbéga kọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi, àṣeyọrí kọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi, ìgbéga kọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi, àṣeyọrí kọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi sẹ́. Àìní gbogbo ọ̀nà ní orúkọ Jésù, àìkékè mi nínú àlùyọ ní gbogbo ọ̀nà sẹ́, àìkébẹ̀ sí ṣòro ní gbogbo ọ̀nà. Bàbá, súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àgbà sọ ayé mi, ẹ̀yà súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àgbà sọ ayé mi. Àìnínú ayọ̀, àlàáfíà, tẹ̀mí gígùn àti tó àti lẹ́yìn àrẹ sọ orúkọ Jésù Kristi. Àìkébẹ̀ sí lékè, àìkébẹ̀ ṣe rere, àìkébẹ̀ sí ayọ̀, àìkébẹ̀ àlùyọ, àìkébẹ̀ sí síjú àti ìdàfọ́ mi. Bàbá, súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àgbà sọ ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà sọ ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹni tọ́lọ́run súre sínú ayé, tó sọ̀rọ̀ àṣẹ sínú ayé rẹ̀, gbọ́, kò sí ohun kan tó tún lè mú wálé mọ́ àbí tó lè dá lóko kọ́ mọ́ ṣe rere. Jẹ́ kí n rán létí Obed-Édómù. Ibi ni wọ́n rò sí tí wọ́n fi gbé àpótí ẹ̀rí Olúwa lọ sílé rẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run, dípò ibi tí wọ́n rò sí, nígbà tí wọ́n gbé àpótí ẹ̀rí wá dé Obed-Édómù, Ọlọ́run súre, ó sọ̀rọ̀ àṣẹ sínú ayé Obed-Édómù láti inú àpótí ẹ̀rí Olúwa wá. Obed-Édómù àti ohun gbogbo tí í ṣe t'Obed-Édómù, gbogbo tí ò sí ìrètí mọ́ fún wọn, tẹ́ pé ikú ni wọ́n dóde yẹn, ó yí padà, ó bẹ̀rẹ̀ sí di ire. Dípò ikú tí wọ́n ń retí, ire ló wọlé tọ̀ wọ́n wá, ìyè, àlàáfíà, ìgbéga, ìbùkún tó bẹ̀rẹ̀ wípé kí ni dọ̀la òkìkí yẹn ní tó ń kàn lọ, nítorí pé Obed-Édómù àti gbogbo tí ń ṣe àti ìdílé rẹ̀, wọ́n pọ̀ sí ní ìbùkún àti ọlá títí dọ̀la. Káwọ́ méjèèjì sókè. Tí ó bá sá ti yé wọ, sá ti mọ gbà fẹ́mi o, fọ̀rọ̀ balẹ̀. Tó bá jẹ́ yín sìn, á lọ pàdé ní kíni lẹ́yìn ẹ̀kúnlẹ̀, ń mọ̀ ṣàlàyé fún ọ dáadáa. Ayérayé bàbá, ire rẹ ni mo béèrè fún, ọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ dà, Olúwa sọ sínú ayé mi. Èrò táwọn èèyàn rò nípa mi yẹn kọ́ ni kókó.
Ìgbésẹ̀ àwọn yẹn gbé nípa mi kọ́ ni kókó. Àní èmi, ire rẹ àti ọ̀rọ̀ àṣẹ rẹ lèmi fẹ́ nínú ayé mi. Èyí tí ó mú kí ìtayọ kó yí padà pátápátá, èyí tí ó mú kí agbára àti mọ tayọ àti mọ ṣeré ìtayé mi lò kó wọnú àìkó kó fìdí múlẹ̀ pátápátá. Olúwa gbé wá súre sọ ayé mi, sọ̀rọ̀ àti agbára sọ ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ire rẹ ni mo béèrè fún, àṣẹ àtagbára rẹ ni mo béèrè fún. Olúwa súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Olúwa súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Èyí táwọn èèyàn rò, èyí táwọn èèyàn gbé, èèyàn ọkàn mi, àní ìwọ ni èmi wò lójú, àní ojú ẹ̀ lèmi wò, ìtọ́gbẹ́ ìwọ ni agbára. Ó yá súre sínú ayé mi, ó yá sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Bàbá, ní orúkọ Jésù Kristi. Ó yá, àní ọ̀rọ̀ kan fìdí múlẹ̀ mi, agbára àti ẹ̀mí tẹ̀mí lọ, ó yá kó bẹ̀rẹ̀ sí fìdí múlẹ̀ ní ayé mi sọ. Ó yá, oore gbogbo, ó yá kó bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ sọ. Oore gbogbo kó bẹ̀rẹ̀ sí rọrùn láti mọ̀ ṣe. Ìgbéga gbogbo kó bẹ̀rẹ̀ sí mi sọ. Ní gbogbo àìsàn kó bẹ̀rẹ̀ sí ayọ̀, àìní lẹ́kẹ̀kẹ́ bẹ̀rẹ̀ sí ayọ̀ orúkọ Jésù Kristi. Àìní agbára táyé mi nínú, àìní láti mọ gbilẹ̀ nínú ògo láti mọ ṣeré. Ó yá, àìkọ́ bọ́ ọkọ̀ wọdé àyè mẹ́sẹ̀. Bàbá, súre sínú ayé mi, ó yá sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, ó yá súre sínú ayé mi, ó yá sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, ó yá súre sínú ayé mi. Sọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ sínú ayé tí gbogbo tó fi jẹ́ Ọlọ́run ní orúkọ Jésù Kristi. Ó yá súre sínú ayé mi sẹ́, ó yá sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Ohun gbogbo tí ayé mi nílò ni, àìní agbára táyé mi láti mọ̀ ṣe láti mọ̀ yà kó wọlé mi, yà kó fi ṣe mọ́ yà kó sì mọ̀ ṣe kí n sọ gbòòrò ní gbogbo orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Joshua, ọ̀rọ̀ àṣẹ Ọlọ́run sọ sínú ayé rẹ̀. Àní lónìí olónìí, ìbẹ̀rẹ̀ sí gbé ọ ga níwájú gbogbo àwọn ọmọ Ísírẹ́lì. Ó parí. Joshua sì dẹni gbígbéga níwájú gbogbo àwọn ọmọ Ísírẹ́lì ní gbogbo ọjọ́ ayé rẹ̀ pátápátá yányán. Ẹni tó lè dúró níwájú rẹ̀ fún ibi kò sí. Kò sí ibi tí wọ́n ti gbúròó Joshua, àwọn èèyàn mọ́ gbọ̀n jìnnìjìnnì, wọ́n mọ̀ náà ní ṣé ibo ni ó gbà kọjá, ibo ni ti ń bọ̀. Àní ìlú kan jẹ́ ń bẹ, Joshua ò tí ì sùn mọ́ ìlú yẹn, táwọn gangan fúnra wọn tí wọ́n ti palẹ̀ ojú ọ̀nà mọ́, tí wọ́n ti rẹ́yìn lọ bá Joshua wípé àwọn ti palẹ̀ ojú ọ̀nà mọ́ o, tí wọ́n fẹ́ kọjá nílùú àwọn, àlàáfíà ni kí wọ́n wá kọjá, kò sí wàhálà. Ẹ̀bí táwọn kan bẹ̀ wọ́n ni pé àní kí wọ́n má fọwọ́ kan kankan. Gbogbo tí wọ́n bá fẹ́ ṣe kí wọ́n sì sùn, kí wọ́n sì mọ́ pa wọn. Nítorí pé kí ni? Ọlọ́run súre, ó sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé Joshua. Tọ́lọ́run bá súre, tó bá sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé rẹ̀, gbogbo ọ̀nà ó máa ṣe rere ni. Agbára táyé rẹ̀ nílò àti ẹ̀mí ọtọ́lọ́ táyé rẹ̀ nílò, ó máa gbà lọ́tùn lójoojúmọ́ ni. Kò sí ìdádúró àbí ìdènà kankan fún ọ. So, tó bá ti yọ, dédé tó bá sì yọ, kì í ṣe dandan fún èmi, dandan ni mo gbà fún èmi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi, tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni. Yá, ní gbogbo ọ̀nà, ìṣeré ayọ̀ kó máa jẹ́ tèmi, ìgbéga ayọ̀ kó máa jẹ́ tèmi, àlùyọ kó máa jẹ́ tèmi, agbára gbogbo táyé mi nílò, ìtí ọ̀rọ̀ rẹ, àìtí wà nílẹ̀ àti májèlé gbogbo fásitì mi ṣe rẹ mi, àyà kó bẹ̀rẹ̀ sí wọnú ayé mi, kó bẹ̀rẹ̀ sí fìdí mi lọ́nà ayé mi, pátá àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àgbáyé ire àti àṣẹ ọ̀rọ̀ rẹ ni mo béèrè fún. Olúwa súre sínú ayé mi, àyà sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, Olúwa súre sínú ayé mi, àyà sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà ní gbogbo ọ̀nà, àìtítayọ kéwòn mọ́ tayọ, àìṣe kéwòn mọ́ ṣeré, àìgbé kéwòn mọ́ gbẹ̀rẹ̀ṣẹ̀, àìní gbogbo agbára àti ayé mi lóde àti ẹ̀mí táyé mi lóde, àyà kó bẹ̀rẹ̀ sí gbilẹ̀, àyà kó bẹ̀rẹ̀ sí gbilẹ̀ ayé mi sẹ́. Ọ̀yà àì gbogbo ìlérí àti májẹ̀mú ẹ̀fọ́ ayé mi, àyà kó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe báyìí. Àì gbogbo ìlérí àti májẹ̀mú ẹ̀fọ́ ayé mi, àyà kó bẹ̀rẹ̀ sí wá sí mi. Bàbá súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, Olúwa súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Ire rẹ ni mo béèrè fún bàbá, ẹ̀yà súre sínú ayé mi sẹ́, ẹ̀yà sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Àì gbogbo ìlérí àti májẹ̀mú ẹ̀fọ́ ayé mi, àyà kó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe. Agbára tí mo táyé mi nílò ni, àì láti mọ gbòòrò, láti mọ lékè, láti mọ ṣe rere, àì láti mọ gbòòrò, láti mọ yọ kó bá sí mi ṣe rere, àyà kó bọ́ ayé mi, kó fi dì mọ́ ayé mi, ẹ̀yà súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, Olúwa súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi sẹ́, ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ tagbára sínú, ọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Gbogbo lẹ̀kùn ògo, lẹ̀kùn ìgbéga, lẹ̀kùn oore gbogbo táyé mi nílò, ìyá kó ṣí fún mi pátápátá. Ìtí ẹnikẹ́ni ò sí ní lè tì mọ́ láì àti láíláí. Nínú ayọ̀ àtàfẹ́ mi gbogbo, ìyá kébẹ̀ sí ní kọ́ mú gbogbo rere tí ń bẹ nínú rẹ̀, kí sì mọ rí wọn lò pẹ̀lú fún ògo àti inú ògo rẹ̀ pẹ̀lú àdúrà rẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, ire rẹ àti àṣẹ rẹ ni mo béèrè fún. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi. Olúwa, súre sínú ayé mi, àyè sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi. Gbogbo tí ṣẹlẹ̀ kòkó, àyè tí ṣẹlẹ̀ kò gbéga, àìlẹ̀kùn oríire gbogbo pátá, àyè ní orúkọ Jésù àti tọ̀rọ̀ ẹ kó sí fún wa ti gbọ́ bá tóbi jọ lọ́rùn, àyè kó sí fún wa tóbi jọ lọ́rùn. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ, ọ̀yá ní orúkọ Jésù, ayé mi lọ, kó tó bá fìdí múlẹ̀ bó ṣe fìdí múlẹ̀ lọ. Ọ̀yá àìgbọ́ kọ́ bẹ̀ sí di kókó fún mi, àìkébì kí lè bọ́ ọwọ́ kí n sì mọ́ wọ́ bẹ̀ lọ, àìkí sì mọ́ kó gbogbo tọ́ta àtọ́yẹ fún mi níbẹ̀, àìkébì sì mọ́ ṣòro nínú ayọ̀ àtàfẹ́jẹ̀ mi gógó, àìkébì sì mọ́ gbilẹ̀ ní oríire ṣíṣe, àìkú ògùn àti ògùn rẹ, àìkébì sì mọ́ gbilẹ̀ fún rere, ìtọ́rí wọ́n lórí gbogbo àti àìkébì kí mọ́ gbilẹ̀ kí mọ́ gbòòrò kí sì mọ́ ta lórí oríire ṣe gbogbo, àti tó ga tó lògùn kó sì mọ́ jẹ́ tèmi. Bàbá, súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, Olúwa súre sínú ayé mi, àyè sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, mo lọ súre sínú ayé mi sẹ́, ẹ̀yà sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi sẹ́, àyè orúkọ gbogbo lẹ̀kùn gbogbo lẹ̀kùn gbogbo pátá, tọ̀rọ̀ ẹ̀dá ya kó sì ṣì fún ọ pátá kò síbi kankan. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo gba ire Ọlọ́run àti àṣẹ rẹ̀ sínú ayé mi. Agbára gbogbo tí ayé mi nílò, ẹ̀mí mímọ́ Ọlọ́run gbogbo tí ayé mi nílò, ó fìdí múlẹ̀ nínú ayé mi pẹ̀lú àṣẹ àti agbára Ọlọ́run àti ire Ọlọ́run alààyè. Ní gbogbo ọ̀nà, mo bẹ̀rẹ̀ sí ní tayọ. Ní gbogbo ọ̀nà, mo bẹ̀rẹ̀ sí ní ṣe rere. Ní gbogbo ọ̀nà, mo bẹ̀rẹ̀ sí ní rógolo. Ìdíwọ́ ìdídẹ̀rẹ̀ àtakò kò sí fún mi. Gbígbìnlẹ̀, àní màá mọ gbilẹ̀, mo sì ń gbòòrò, sì mọ gbèrè, sì mọ gbòòrò sí láì àti láíláí ní orúkọ Jésù Kristi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní ire àti àṣẹ Ọlọ́run alààyè, àní mo gbà sínú ayé mi, ó fìdí múlẹ̀, àní ó sún àṣẹ sínú ayé mi, àní ó fìdí múlẹ̀ ní ayé mi. Agbára àti ẹ̀mí mímọ́ ni èyí tí ayé mi nílò ni, àní ó kó lómi lójijì, ó sì fìdí múlẹ̀ ní ayé mi. Àní gbígbòòrò, àní mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, àní gbígbìnlẹ̀, àní mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, títayọ, àní mo bẹ̀rẹ̀ sí tayọ, àní ṣoore, àní mo bẹ̀rẹ̀ sí ṣoore, rírógolo, àní mo bẹ̀rẹ̀ sí rógolo ní gbogbo ọ̀nà. Àní èmi ń tayọ, èmi sì lékè, èmi ń gbòòrò, èmi ṣe rere, èmi sì lékè sá, àní yóò sì mọ lékè sí mọ tayọ, sì mọ gbòòrò sá ní gbogbo ọjọ́ ayé mi. Àní nínú ògo, àní nínú oríire, nínú ìgbéga gbogbo, nínú àṣẹ gbogbo, wàrà gbogbo, èdè wà bíjà bíjà kan kò sí mọ́ láyé àti láyé ní orúkọ ti Jésù Kristi. Àti gbogbo agbára rẹ̀, ìtọ́lọ̀ fi jọ́ lọ́rùn, àti gbogbo àtọ́lọ̀ fi jọ́ lọ́rùn, àní oṣù rẹ̀ sáyé mi, àní mo gba ire àti àṣẹ Ọlọ́run alààyè, agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀, àní tí ọ̀rẹ́ tí ọ̀tá ayé mi nílò rẹ̀, àní láti bẹ̀rẹ̀ láti gbogbo rẹ̀, àní ó gba agbára ó sì fi sílẹ̀ ayé mi. Ní gbogbo rẹ̀ mo bẹ̀rẹ̀ sí ní tayọ, ní gbogbo rẹ̀ mo bẹ̀rẹ̀ sí ní ṣe rere, ní gbogbo rẹ̀ mo bẹ̀rẹ̀ sí ní lógolo, ní gbogbo rẹ̀ mo bẹ̀rẹ̀ sí ní lékè sá, ní gbogbo rẹ̀ mo bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí tó ga tó lógo jùlọ. Àní láì àti láíláí, èmi ó sì mọ lékè mọ̀tá, mọ lékè sá, sì mọ gbòòrò. Èyí àdúrà bí tiwa bí kò sí fún mi kankan mọ́, àìní ìdá kan kò sí fún mi mọ́, pẹ̀lú ayọ̀ àtàbàjẹ́ mi gbogbo, gbogbo ọjọ́ ayé mi, èmi mọ̀ pọ̀ sí ní rere, èmi mọ̀ lékè sá, èmi ó sì mọ tayọ, èmi ó sì mọ gbòòrò sí nípa agbára àtàṣọ, ògo àti ó sì mọ jẹ́ bó ṣe jẹ́ tọ́lọ́run lọ́dún ayé mi sẹ́. Bẹ́ẹ̀ ni ó kò sí ara gbogbo ó sì jẹ́ tọ́lọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ojúṣe yín àti iṣẹ́ yín ní èyí. Ìdí abájọ tọ́lọ́run fi gbé yín kalẹ̀ fún mi nìyí. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́. Mo pàṣẹ mi ọ̀tá lábàá. Nítorí pé Ọlọ́run gbé yín kalẹ̀ láti mọ jíṣẹ́ fún mi ní, láti pé kí n mọ ọ̀rọ̀ yín, kẹ̀sì mọ jẹ́, kẹ̀sì mọ jẹ́ mi ní ìhòòhò ní gbogbo ìgbà. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Gbogbo ibikíbi tí àwọn ẹ̀tọ́, àwọn ìpín mi wà, èyí tí ayé mi lò fún rere ni, fún ìtẹ̀síwájú rere, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí gbà wọ́n wá fún mi sẹ́. Ẹ lábẹ́ kọjá lọ, kẹ́ lọ mọ gbà wọ́n jọ wá fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìgbéga ayọ̀ kó tó máa dé báyìí bó ti báyọ̀, ìtẹ̀síwájú kó tó máa dé báyìí bó ti dá, àní ògo ayé mi kó tó máa bóyá bó ti buyọ ní gbogbo ọ̀nà. Ẹ̀rí ayọ̀ mi ní ọ̀tún lọ́tún lójoojúmọ́ kó tó máa gbòòrò, kó tó máa gbilẹ̀ sí. Ọjọ́ yọ tuntun lójoojúmọ́, òòrùn yọ tuntun lójoojúmọ́, pẹ̀lú ògo tuntun lójoojúmọ́. Ẹni tí ó dá wọn dúró àbí dí wọn lọ́wọ́ àbí takò wọn àbí gbé wọn pamọ́ kò sí. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ọ̀rọ̀ ayé mi pẹ̀lú òṣìṣẹ́ yẹ kó rí nìyẹn àti jù bẹ́ẹ̀ lọ pẹ̀lú àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Àyè tó pé èdí èyí lọ́lọ́run ṣe gbé kalẹ̀, àyè láti mọ jíṣẹ́ mi fún mi, àyè láti mọ jẹ́ èyí láti mọ jẹ́ mi ní òòdù bàbá àti bàbá nídìí yẹn. Ìjẹ́ mo pa àṣẹ mi ọ̀dẹ́ lábàá o. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ kí wọ́n láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ mi, ẹ bẹ̀rẹ̀ kí wọ́n láti mọ jíṣẹ́ mi fún mi. Ẹ bẹ̀rẹ̀ kí wọ́n láti mọ jíṣẹ́ mi fún mi. Àyè bẹ̀rẹ̀ kí wọ́n láti mọ jíṣẹ́ mi fún mi. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Àyè bẹ̀rẹ̀ kí wọ́n láti mọ jíṣẹ́ mi fún mi. Ọ̀yá, ní gbogbo ọ̀nà, àyè bí kíbi táwọn ẹ̀tọ́ àtògbà àti pé mi wà. Ọ̀yá, ẹ lábẹ́ kọjá lọ báyìí, ẹ lọ bẹ̀ sí gbàgbé wa fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ lábẹ́ kọjá lọ bẹ̀ sí gbàgbé wa fún mi Ọ̀yá àní gbogbo tí sì ayé gbogbo tẹ̀ mí lọ, ọ̀yá ẹ̀bẹ̀ kọ́ wá fún mi lórúkọ Jésù Kristi, ẹ̀bẹ̀ kọ́ wá ní lórúkọ Jésù Kristi. Àní ní ọ̀tún ní ọ̀tún, àní gbogbo ìgbà ní ojoojúmọ́ ní orúkọ Jésù Kristi, àní ayé kọ́tọ̀ àmọ́ yọ tún bó ṣe yọ tuntun, àní ní ògo tó ga tó bó ṣe yọ tuntun, àti èmi àti ìdàtọ̀ àti èmi, àní ní àpò yọ tuntun bó ṣe yọ tuntun, àní pẹ̀lú ògo àti ìgbéga tuntun, ẹ̀rí ayọ̀ mi kọ́tọ̀ àmọ́ lógo tí mo ti lógo lọ, àní kẹ́mi ọ̀tọ̀ pẹ̀lú ògo àti kọ́lẹ̀ bó ṣe lọ, ìjọba àní ojoojúmọ́, àní ní ọjọ́ yọ tuntun, àní pẹ̀lú ògo tuntun, oòrùn àní ọjọ́ tuntun pẹ̀lú ògo tuntun, ẹni tó lè díwọ́ làbí gbé wọn àbí kò sí, ọ̀yá àní bẹ́ẹ̀ ni èyí ni ìpè mi àti jù bẹ́ẹ̀ lọ pẹ̀lú. Ìjẹ́ mo parí àti gbogbo ẹ̀yà gẹ̀rẹ́ oríṣi ìyá ayọ̀ mi, àní orí rẹ̀ ẹ̀mí kẹ́mi àti mo ti ẹ̀mí fún mi sẹ́, àní ní ọ̀tún lójoojúmọ́, àní pẹ̀lú ògo tuntun, ayé mi wà mọ̀ yọ, àìṣe mi àti ìyàtọ̀ kọ́ mọ̀ tuntun lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni àní ẹnì kó sọ̀rọ̀ gbàgbé oṣù bá lọ fún rere, àní gbogbo náà, àní kí mo tún pọ̀ ní ìbùkún ògo láti gbé àlọ́ ju bó ṣe lọ, àní kò sí àìkẹ́ tó sì bí àbí àbí pamọ́ sí àbí ní ìmíràn mọ́, orí orúkọ sí ẹ̀mí kẹ́mi àti mo ti ẹ̀mí fún mi sẹ́, ọ̀yá àní ẹ̀rí àmì kó tó wà lóko bó ṣe lógo lọ, àṣẹ kì í sábà lórúkọ yẹn gá ẹ̀yẹ́ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹni tẹ́ pé ní ìka ènìyàn níbí. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run. Ó ní, èyí yìí ni orúkọ mi. Ògo mi, èmi kì yóò pín pẹ̀lú ẹnikẹ́ni. Ìyìn mi, èmi kì yóò fi fèrè gbígbẹ́. Bẹ́ẹ̀ tún ni ó tún sọ, òun ni Ọlọ́run, òun sì ní alágbára. Talẹ̀ náà ti ń pera ẹ̀ ní alágbára àbí tí ń pera ẹ̀ ní Ọlọ́run, òun ó fi àjùlọ hàn. Ìjẹ́ mo parí àṣẹ mi ọ̀dà lábàá o. Gbogbo ẹni tẹ́ ń pera ẹ̀ ní alágbára, gbogbo ẹni tẹ́ ń pera ẹ̀ ní Ọlọ́run, gbogbo ẹni tẹ́ ń pera ẹ̀ ní aníláyọ̀lẹ́nu, ìyẹn oníṣẹ́ ibi tẹ́ tó pé ẹ kò sí láti jáwọ́ yá, àti ẹ̀yin àtọ́run ẹ bẹ̀rẹ̀ sí ní pò. Ìbínú gbóná Ọlọ́run alààyè ó run yín run dànù. Gẹ́gẹ́ bí ìbínú Ọlọ́run ṣe run gbogbo àwọn àkọ́bí nílẹ̀ Egypt láì kò síbi kankan, ìbínú Ọlọ́run yà ó run yín dànù, àti ẹ̀yin àti ilé àti gbogbo agbára yín. Gẹ́gẹ́ bí ìbínú Ọlọ́run ṣe mú kí àwọn tí wọ́n lọ sọ Méṣákì, Ṣádírákì, Àbẹ́dínígò, wọ́n jórun tẹ́rútẹ́rú pẹ̀lú ooru iná lásán. Yá, ìbínú Ọlọ́run ó run yín run dànù pátápátá, àti ẹ̀yin àti ilé àti gbogbo yín, ẹ ṣègbé pátápátá, nítorí pé ẹ kọ̀ láti ronú padà, láti jáwọ́ ní bó ti ń ṣe ti ibi lórí ọ̀rọ̀ ayé mi àbí ohunkóhun kan tí ń ṣe tèmi pátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Ẹ̀yin tẹ́ ẹ ṣe kọ̀ọ̀kan mi, bí tẹ́ wà kọ̀ọ̀kan, bí ẹ jẹ́ kọ̀ọ̀kan mi, ṣùgbọ́n ohun kan ṣoṣo tó dàbí ó tó yé mi yéké ni wípé kí ni èmi ò sí náà tẹ́lẹ̀ mọ́jọ́ dàbí ní náírà mọ́. Nítorí pé àṣà ti fìdí rẹ̀ múlẹ̀ nípasẹ̀ mi pé àwọn tí ń yọ mí lẹ́nu dà, àwọn tí ń bá mi jà dà, àwọn tí ń gbógun jà, ó yá, àní ẹ wá, ẹ jẹ́ ká fojú rojú, àní ẹ dògbò bí ẹ wò, àní kòkòrò sì jẹ iye rẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ àwọn ogun mi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ a tún fìdí rẹ̀ múlẹ̀ àti kọ́ nípasẹ̀ mi wípé kí ni àní Ọlọ́run sọ̀rọ̀, ó sì fìdí rẹ̀ múlẹ̀ wípé àní òun ni Olúwa, èyí ni orúkọ òun Ọlọ́run alààyè, ògo òun kì yóò pín pẹ̀lú ẹnikẹ́ni, èyí ni òun kò yóò fi pín bẹ́ẹ̀. Táwa ní ẹ̀yin tẹ́ sọ pé fẹ́ mọ gbé ògo Ọlọ́run lórí ayé mi? Táwa ní ẹ̀yin tẹ́ sọ pé fẹ́ pé dára lórí ayé mi? Àyà ti mọ gbé ògo Ọlọ́run alààyè lórúkọ ti tèmi, mọ pa àṣẹ mi òdìlábà àti ẹ̀yin àti ilé yín. Ìjọba Ọlọ́run ló ní gbogbo ògo lórí ayé mi àti gbogbo ṣe tèmi pátá. Ọlọ́run ló ní gbogbo lórí ayé mi àti gbogbo ṣe tèmi pátá. Yá, ẹ ṣòfò dànù, àní ẹrun dànù, ẹ ṣègbè dànù pátá àti gbogbo agbára yẹn. Ẹ ti gbàgbé ní àní gbọ́, àní èyí ni ọ̀rọ̀ Ọlọ́run. Ó ní òun ni Ọlọ́run àtàlágbára. Tàbí lè ti pa ẹ̀ ní Ọlọ́run àbẹ́lágbára? Àní òun ó jẹ́ kó ti mọ̀ fún àwọn ènìyàn yìí pé kí ni òun ni Ọlọ́run lágbára. Àní òun ọkọ̀ lòun sọ̀rọ̀. Ó yá, àní orúkọ Jésù, gbogbo ẹ̀jẹ̀ ìpè lágbára. Àní lórí ayé àní orúkọ tèmi. Gbogbo ẹ̀jẹ̀ ìpè ní Ọlọ́run lórí ayé àní orúkọ tèmi. Èmi ọ̀dà bàbí ọ̀pá àṣẹ ni o. Ó yá, àti ẹ̀yin àti ilé àtọ̀rẹ́ ti gbogbo agbára gbogbo. Ó yá, àní ìbínú Ọlọ́run alààyè. Ó yá, ọkọ̀ lòun yẹn. Àní ìbínú ọ̀rọ̀ ayé ọ̀rọ̀ yẹn lọ́wọ́ pátá. Àti ilé àtọ̀rẹ́ ti gbogbo agbára yìí, àní ẹrun dànù, àní ẹ̀sùn dànù. Ìjọba ní ti tèmi, àní sẹ́, àní Ọlọ́run kan lágbára tèmi. Ọlọ́run kan àní àtìlẹ́yìn tèmi. Bẹ́ẹ̀ ni òun ló ní gbogbo ògo àti lórí ayé mi. Àní ògo rẹ̀, àní kò sí fẹ́nikẹ́ni lórí ayé mi, lórí ayé rẹ̀, kò sí fẹ́nikẹ́ni lórí ayé mi sẹ́. Ó yá, mo bá àṣẹ gbogbo ẹ̀jẹ̀ àpẹẹrẹ ní àgbàtí Ọlọ́run, àní lórí abẹ́ gbogbo tèmi. Àti ẹ̀sọ́ pé ẹ̀yẹ́ mọ̀ gbogbo lórí abẹ́ gbogbo tèmi. Iná àti àrà, ó yá, ọ̀pàlẹ̀ mọ́ ojú ọjà àti àtọ̀rẹ́ ẹ̀sùn dànù. Ilẹ̀, àní ó kọ̀ ẹ̀sìn gbé yín mi láàyè. Ilẹ̀, àní ó bẹ̀ sí fi so jẹjẹ. Àní ìsàn omi ẹ̀jẹ̀ ayé pátá gbogbo. Ó yá, ọ̀sọ̀ owó ti ṣe yẹn, ẹgbẹ́ dànù. Igi ọ̀pọ̀tọ́ ọgbẹ́ dànù pátá ó ti gbogbo ti gbogbo. Ìjọba ọkọ̀ àyè láti fi oore àti Jésù fẹ́ fún ọ. Ìjọ tó báyìí náà kọ̀ àyè láti fi lẹ́kùnlẹ̀, àyè láti mọ gbígbà yàrá fẹ́ gbẹ́ rere mi jẹ́ yẹn. Yá, àní ẹ ti gbogbo ti gbogbo tí tó lẹ, àní ẹgbẹ́ dànù lórúkọ Jésù. Mo ní ẹgbẹ́ dànù lórúkọ Jésù. Àṣẹ ní kì í sábà lówó ẹgbẹ́ dànù, èso dànù lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, agbára àtijọba àti àṣẹ rẹ̀ dà. A túbọ̀ sọ̀kalẹ̀ ju tàtẹ̀yìnwá lọ sáàrin wa, a túbọ̀ jẹ́ agbára ju tàtẹ̀yìnwá lọ láàrin wa. Pàápàá jù bá ṣe ń wọ ọdún ọ̀sẹ̀ tuntun mìíràn lọ, Olúwa, wọ́n túbọ̀ bọ̀ darapọ̀ mọ́, wọ́n túbọ̀ ṣùgbọ́n túbọ̀ bùkún ayé kan bó ṣe bùkún ayé kọ̀ọ̀kan wa lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní Ní orúkọ Jésù Kristi. Bàbá, Ọlọ́run ayérayé, ẹlẹ́dàá ọ̀run àtayé, àní mẹ́ta ní ọ̀kan, mẹ́ta ọ̀kan, ní orúkọ Jésù Kristi, tí gbogbo agbára rẹ tó fi jẹ́ Ọlọ́run ni, àti tí gbogbo ẹ̀kọ́ bá fi jẹ́ Ọlọ́run ni, àti gbogbo agbára tó fi jẹ́ àtóbi jù, ológo jùlọ ni, ọ̀yá àṣẹ rẹ, agbára rẹ, títóbi ìjọba rẹ ni, wà á túbọ̀ sọ̀kalẹ̀ sáré gbogbo sọ̀kalẹ̀ lọ, láti mọ kọ́ wa, àì láti mọ tọ́ wa, láti mọ dá wa, láti mọ jẹ́rìí wa láàrin wa, láti mọ fi tóbi rẹ hàn nígbà gbogbo ayé wa, àtàwọn àtàwọn àníbí àtàwọn tó wọ́n tó wa, ẹnì kọ̀ọ̀kan wa, ayé wa kó tó mọ gba ìyanu ayọ̀ tuntun, ètò ológo jùlọ, ẹ̀rí àti ológo jùlọ kó tó mọ jẹjẹ nìkọ̀ọ̀kan. Bàbá, sọ iná ẹ̀mí mímọ́ àtàgbára kalẹ̀ sáàrin wa, ẹ̀yà sọ agbára àtàṣẹ kalẹ̀ sórí ayé nìkọ̀ọ̀kan, àyè sọ agbára tí ẹ̀mí kalẹ̀ sáàrin wa, láti mọ ìyẹn ológo ayé nìkọ̀ọ̀kan wa, kọ́ọ̀gù yóò tó mọ jẹ́ bó ṣe jẹ́ ní orúkọ ti Jésù Kristi. Bàbá, àyè tó agbára kalẹ̀, ìwọ la fẹ́ mọ́ ní àgàbà ṣe jẹ́ àlùmọ́ ọ̀sẹ̀ táwọn ọ̀dọ́ tó mi lọ pẹ̀lú agbára tó rẹ̀ fàtà àánú rẹ̀. Ọlọ́run ológo jùlọ, ayé rẹ̀ kó tó mọ gba ìgbéga bó ṣe gbàgbé lọ, àyà kó tó mọ gba ìgbéga bó ṣe gbàgbé lọ, agbára tí ẹ̀mẹ́ta ìkọ́ rẹ̀, àyà kó tó pọ̀ jù pátá fún ẹnìkan bí sọ, àyè ní àtúnkà kó tó lọ rógòrò kó tó lọ ṣe rere, àyè tó àti wá lọ ẹ̀ látàkó lọ, àyè ní ọ̀sẹ̀ mẹ́ta tó wọ̀ lọ, kó gbèrò tó mọ̀ jẹjẹ, àyè tó mọ̀ rí orúkọ ògo rẹ̀ lára bó ṣe lọ, àyè tó mọ̀ rí àwọn àyè nìkan bó ṣe lọ, àyè tó mọ̀ fi orúkọ rẹ̀ àti mẹ́rẹ̀ pẹ̀ bó ṣe pé wá ní orúkọ àti wá ní orúkọ Jésù. Sọ àti agbára kalẹ̀ sáàrin wa, bàbá mi gbà gbogbo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, Ọlọ́run ìyìn, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣepọ̀ rere tó tún ṣe nínú ayé mi nínú ọjọ́ tòní, nínú ọ̀sẹ̀ yìí àti tó tún ṣe nínú ọ̀sẹ̀ tí ń bọ̀. Gba ọpẹ́ àti ìyìn, àdúrà pọ̀ dáadáa. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, gbogbo ògo àti ìyìn ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ fún gbogbo rere ayọ̀ tó ga tó lógo jùlọ, fún àwọn àṣepọ̀ rere tí wọ́n tún ṣe ní ayé mi, àní ní ọ̀sẹ̀ ní ọjọ́ tòní, àní fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ni èyí tí ayé mi nílò, àní láti mọ gbòòrò, láti mọ tọ́, láti mọ lékè, láti mọ ṣàṣeyọrí gbogbo gbogbo èyí tí wọ́n yọ̀dà tí wọ́n gbọ́ mi lórí tó fi jílẹ̀ múlẹ̀ pátá ní ayé mi, èyí tí ẹnikẹ́ni òtún sí àṣìṣe ìdúrà àbíjà bẹ́ẹ̀ tàbí láti mọ ṣe rere, èyí tẹ́ pé ti gbọ́ apá tó fi tọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ni, àní látòní lọ, àní wọ́n bí ẹni gbígbéga látọwọ́ nípa agbára rẹ, nípa ọwọ́ ọ̀tún agbára rẹ, àní àti gbogbo ẹ̀dá àwùjọ gbogbo ní ẹbí dára nínú gbogbo ọ̀rọ̀. Ògo, ògo, ògo ní forúkọ rẹ Bàbá, ìyìn àtògo ní forúkọ rẹ Ọmọ, àìrò ẹ̀mí ọmọ ṣó, alágbára ọmọ ṣó, olórí ọ̀fẹ́ ọmọ ṣó, ẹlẹ́jẹ̀ ìfẹ́ ọmọ ṣó, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Àgbà ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ògo, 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 ògo ní f'Olúwa lókè ọ̀run, ẹni tó ń dá ayé àti ọ̀run àti gbogbo tó wà nínú rẹ̀, tí kò sì sẹ́nikẹ́ni tó lè dá nǹkan mímọ́ lẹ́yìn rẹ̀ àbí tó lè yí àwọn kan tó ti dá padà, fún gbogbo ohun rere ayọ̀ ògo tó ti ṣe nínú ayé wa, pàápàá jùlọ fún agbára àti iná ẹ̀mí mímọ́ tí ayé ẹnì kọ̀ọ̀kan wá nílò láti mọ tinú ògo bọ́ọ̀lù ògo, nínú ìgbéga bọ́ọ̀lù, nínú ìṣe bọ́ọ̀ṣe, nínú àṣeyọrí bọ́ọ̀lù àṣeyọrí. Ní orúkọ ti Jésù Kristi, ògo yẹn yóò sì bọ́ jẹ́ tọ́lọ̀ láì àti láì nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Agbára àti iná ẹ̀mí mímọ́ tí ẹnì kọ̀ọ̀kan wa ti gbà, Ọlọ́run ọ̀run nípa ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ yóò tún mọ mú kí agbára yẹn kó tún mọ gbilẹ̀, kó tún mọ gbòòrò, kó tún mọ tàyè, kó tún mọ jọ sí ní ọ̀tun lójoojúmọ́ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ìjẹ́ pé láì àti láíláí kì yóò sí ohun kan, ẹnìkan, agbára tàbí ìjọba kan tí ó lè ṣe ìdíwọ́, ìdènà, àtakò àbí ìyọlẹ́nu fún ẹnì kọ̀ọ̀kan wa mọ́. Ibikíbi tá a bá dé báyìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run sí Joshua, gbogbo ilẹ̀ yẹn ó di gbígbà fún wa. Bẹ́ẹ̀ ni yóò sì mọ jẹ́, á sì mọ jẹ gàba níbi gbogbo. Ẹnikẹ́ni ò sì ní sí láti lè yọ wá lẹ́nu àbí ní wá lára mọ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Jọba ọ̀run lèrè onígbàgbọ́ o. Jọba ọ̀run lèrè onígbàgbọ́ o. Má jẹ́ kùnà, Bàbá mú mi délé o. Jésù Kristi, jọ̀wọ́ wá o, mo bẹ̀ ọ́. Jọba ọ̀run lèrè ẹni tá à ń pè ní Kìrìsìtẹ́nì. Báwo ni ìṣe ní kùnà jọba ọ̀run? Báwo ló ṣe ní kùnà jọba ọ̀run? Báwo ni gbogbo wa á ṣe pàdé ní ìjọba ọ̀run? Báwo ni ìdáhùn yóò ṣe wà fún ìbéèrè Jésù Kristi, tínú Jésù sì dùn, tínú Ọlọ́run dùn wípé, ǹjẹ́ tí mo bá padà dé, ń bá gbàgbọ́ láyé? Báwo ni ìdáhùn fún Jésù Kristi pé bẹ́ẹ̀ ni, wà bá gbàgbọ́ láyé, yóò sì di fi mímú ṣẹ? Ó kù sọ́wọ́ rẹ̀, ó kù sọ́wọ́ mi. Ohun tí mo nílò, ohun tó nílò, ohun tẹ́nì kọ̀ọ̀kan wa nílò, òun náà ni èyí. Láì sinmi àti ní àṣàrẹ̀, kálukú wa ká máa gbàdúrà tọ̀sán tòru, ká máa béèrè fún agbára àti iná ẹ̀mí mímọ́ ọ̀tun lójoojúmọ́, ká Ká máa béèrè fún ìwẹ̀nùmọ́ àti ìrìbọmi ọ̀tun ní ọ̀tun ní ọ̀tun ojoojúmọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ká fi ara wa sílẹ̀ fún Ọlọ́run láti máa darí ayé wa bó ṣe wù ú, bó ṣe fẹ́. Gbọ́, ohun títa ayé yìí, má jẹ́ kó mú ọ lójú, má jẹ́ kó jẹ ọ́ lógún. Ẹ̀tàn àtàrékèrè Sátánì ni wípé ọmọ tàbí lánàá ló ti ga tó kẹ́ báyìí, láì tó ìjọ mi sì wà níbi tí mo wà yìí. Gbọ́, Sátánì ní bẹ nídìí rẹ o. Ìnígbà ìjọba gbà ní àfi fún un. Ǹjẹ́ ọlọ́dẹ, ǹjẹ́ ọlọ́bẹ̀ ṣiṣẹ́ tó náà ti máa ń sọ ìmọ̀ àṣìṣe láti ọdún náà mi náà lẹ̀. Ète Sátánì ni o. Mọ́ gbà láàyè. Ìdí ni tó fi ṣe pàtàkì fún èmi àti ẹ, nítorí pé ohun kan ṣoṣo tí ó lè gbà wá láti fìjọba ọ̀run ṣèlú jẹ́ nìyẹn. Mọ́ béèrè fún oore ọ̀fẹ́, àánú, ojú rere Ọlọ́run, agbára rẹ̀, ìrànlọ́wọ́ rẹ̀, àtìlẹ́yìn rẹ̀, òun gọ́gọ́ fúnra ara rẹ̀ kó di ọwọ́ ọ̀tún mi mú, kó di ọwọ́ ọ̀tún rẹ mú láti lè délé. Nítorí pé kíni, tó bá yẹ pé nípa agbára àbí ọgbọ́n àbí màá tó yẹ nìkankan ni, kò lè ṣeé ṣe o, kò lè ṣeé ṣe o. Lọ́fà tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run ńláńlá tó máa ń gbàdúrà ọ̀run gbọ́, Olúwa, tó bá kú ọ̀la tí ń kú níwájú rẹ, tí kùnà jọba ọ̀run, tí ń ṣe nǹkan tí ó mú ọ bínú, tètè gbẹ̀mí mi. Má jẹ́ kọ́ ọ̀la yìí ó pé tó fi gbẹ̀mí mi. Èyí tí ní ti Dáfídì náà tóbi náà fi ń tẹnu mọ́, Ọlọ́run wádìí ayé mi, rí ìdí ayé mi, bó ni mo kù sí sí mi ní èkí lè tètè ṣàtúnṣe. Ṣé wọ́n ń gbàdúrà yẹn? Ara àdúrà tó yẹ kó máa gbà ní ojoojúmọ́ nìyẹn. Agbára àti ní ẹ̀mí àti mi sọ gbàtí mi tí èmi àti ẹni lò táàfin ní kùnà jọba ọ̀run, Ọlọ́run nínú àánú rẹ̀ yóò dára fún wa lójijì. Òun fúnra rẹ̀ yóò sì jẹ́ agbára fún wa láti lè fi ìjọba ọ̀run ṣeré jẹ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo pátápátá o. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo lábẹ́ bó ti wù kó rí. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé ní orúkọ Jésù Kristi.
Àmín.
Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ní àpapọ̀ àtàwa tá a wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n wọ̀, apanupọ̀ o, afohùnṣọ̀kan, apanupọ̀, àwa sọ wípé kí ni ògo ní forúkọ rẹ, àwa dá gbogbo ògo àti padà sọ́dọ̀ rẹ, nítorí pé ìwọ nìkan ló ní. Àwa sọ pé láyé àti láéláé ìwọ làwọn mọ̀ yìí, òrìṣà kan, ère kan, ẹnikẹ́ni kan kì yóò lè gbè nínú ògo rẹ lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ìwọ làwọn mọ̀ yìí, àwọn sì mọ̀ nígbà aṣọ pé ṣe gba ọpẹ́ àti ìyìn fún gbogbo rere tó ń ṣe bọ̀ láti ẹ̀wà ìtò tó lọ́wọ́ ìtò tó mọ̀ ṣe. Bàbá, aṣọ pé ṣe gba ọpẹ́ àti ìyìn títí lálámọ̀ orúkọ lógo, láàmọ̀ gbọ́ orúkọ rẹ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ sí Bàbá, oore ọ̀fẹ́ sí Ọmọ àti sí Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepé tọ́ka nínú ayé wa. Ayé wa ń gbòòrò ní ògo, yóò tún mọ gbòòrò láláì. Agbára àti ní Ẹ̀mí Mímọ́ táyé wa ní òtún ti yọ̀dá fún wa yẹn, yóò mọ gbilẹ̀ sí, yóò mọ gbòòrò sí, yóò sì mọ ta sún lójoojúmọ́. Láyé kì yóò wálẹ̀ ní gbogbo gbà ibikíbi tẹ́sẹ̀ wa bá tẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ àti ìlérí àti májẹ̀mú rẹ̀ pẹ̀lú àwọn ọmọ Ísírẹ́lì, àyè pátá yóò mọ gbàbẹ̀ fún wa, àyè yóò sì mọ gbà wá fún rere. Kì yóò sí ọkùnrin kan àbí agbára àbí ìjọba àbí ìgbìmọ̀ kan tí ó lè dùn níwájú láti jẹ́ ìyọ̀rọ̀ àbí àtakò fún wa mọ́ ní orúkọ Jésù. Gbogbo ògo sì mọ jẹ́ tẹ̀lé láì tí láláì. Ìjọba ọ̀run yóò ràn wá lọ láti lè débẹ̀, kò lè jẹ́ ká pàdánù ìjọba ọ̀run. Ògo yóò sì mọ jẹ́ tẹ̀lé láì tí láláì ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo pàlókè.
Amen. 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 Amen.